Subscribe to our YouTube channel, like and comment below. Showing next on Abisola Akeju TV.
Ẹlẹ́ẹ̀lẹ́ta fún mi ní àbí Shoprite mo ti rà bí.
Àbẹ́sọ̀rí ń tọ̀gẹ̀dẹ̀, àbẹ́sọ̀rí ń tìrèké.
Ìwọ Bísọ́lá ọmọ Àkọ́kẹ́, n ò pín ọ síre lẹ́nìí, mò ń pín ọ fúnkú ni. A kì í gbórí odó pètè odó, a kì í gbórí ọlọ́ká pètè ọlọ́, bẹ́ẹ̀ ni ẹnìkan ò gbérí àjà kó pètè èèyàn.
Abisola Aládò ó mà ti pààyàn, kódà ọ̀dọ̀ balẹ̀ ló wà báyìí.
Ṣùgbọ́n kò lè gbọ́rọ̀ sí lẹ́nu.
Ìwọ ọlọ́bẹ̀ sùn o.
Ìṣe wa bẹ̀ ṣú. Àwọn ọ̀dà tí bá bẹ̀ ṣú lọ́wọ́ tọ́kẹ́ bá gé mi lọ́wọ́ ńkọ́ táwa sọ̀bẹ̀nù ṣọ́bẹ̀ ò ti sọ ohun tó fẹ́ ṣe.
Ìgbà tó bẹ ògé ọ lọ́wọ́ tí ògé ọ lẹ́sẹ̀, kí lọ́wọ́ àtẹsẹ̀ rẹ kí ló wúlò fún?
Oníṣẹ́ kó bá a lójú ọwọ́ tí mo gbẹ̀yìn ojú rẹ̀.
Kì í ṣe pé fọwọ́ gbójú rẹ̀ lásán o.
Ẹ̀yin kúkú làjogún àsìkò ogun làṣàgùn àtọ́gùn àtògùn wọ́n jẹ́ kó jọ wípé méjèèjì ní mú ní là.
Wọ́n wá jẹ́ kó yí ọ pé ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ kó ṣeré, ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábàrí, ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wá bá wọn fojú dígun.
Mi wọ̀ náà.
Mo lárínájà ológun ni mí, wọn ò kì í ṣe ológun, wọn ní kí kóògùn tí mo ní wá kí n wá fi kojú ogun.
Mi òkè ló lè dúró, ikú ò lè dúró lọ́jọ́ tí inú bá bí omi. Èmi jáwé sọlá, èmi tí mo dágbójó sórí omi, mo dágbó jọ̀pọ̀ sísàlẹ̀ odò. Èmi jì gbọ́ngbẹ́ kéré wọ̀rọ̀ ni màjà jáko lájà.
Ìyá ìpàdé.
Ọ ní ẹ̀ mọ̀mọ̀ kan lẹ́sẹ̀.
Ìjàkíjàkí, ṣọ́ ara rẹ. Àwọn ò sọ pé dandan kó ṣẹgbẹ́, ṣùgbọ́n kó jáwọ́ náà rà bọ́.
Kẹ̀sì wípé jíṣẹ́.
Ṣọ́ ọ gbádùn ṣá kó o tó sorí borí àwọn Kwara.
Dákun, ṣé o fẹ́ nà ni?
Ọ̀ǹgúnyàn mi kéré o, ọ̀n fi mí jókòó kéré, ọ̀ ní kéré òkòdélé o.
Níwọ̀ náà. Ó dábẹ́ yá mi bá wá ń dágbádá iná támọ̀tẹ́kùn gbẹ̀wẹ̀jẹ̀ bí kìnìún bá ń bá wá ń daṣọ àkísà bora ṣẹ́gbẹ́ ajálẹ̀kùn ṣe bí.
Láti àná wọ́n ti gbé arábìnrin kan wá sọ́dọ̀ mi.
O ò ní kú, o ò ní kú.
Ajínigbé tí ń gbéyàwó, aláàmú ń fọmọ fọkọ, labalábá ní àjò faṣọya lòún fẹ́ jó lọ́jọ́ náà.
Ìwà mú dẹ̀mí sẹ̀sà àkàrẹ́kàrẹ́.
Wọ́n ṣe bá mi jà omi òun olówó ẹjọ́ nílé. Wọ́n pọn mi dà sínú mi ò ẹ̀rí ọlọ́mọ yọyọ. Wọ́n ṣe bá mi jà omi òun olówó ẹjọ́ nílé. Wọ́n pọn mi dà sínú mi ò ẹ̀rí ọlọ́mọ yọyọ. Omi bùnkẹ́ o, omi bùnkẹ́ o, èèyàn kan bá mi sọ̀tà omi làgbà o. Omi tí ọlọ́pàá tí ọlẹ́sẹ̀ ti ń gbé ni lọ. Omi bùnkẹ́ o, ẹ̀rù bàbá ẹ̀rù, ìjọ̀gbọ̀n bàbá ìjọ̀gbọ̀n.
Ọ̀rẹ́ yèyé o, ọ̀rẹ́ yèyé o, ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun o, Ọ̀ṣun ẹni mú gbàgádà yẹyẹ ọmọ, yèyé mi alágbólódò, yèyé mi ọlọ́wọ́ arọ́, yèyé mi arẹwà obìnrin, ṣèbá jọjẹ lọ́rẹ́wẹ́, àjọsùn lẹ́kìtàn, Ọ̀ṣun mọ́kàn mi sílẹ̀, yèyé mi agbọ́mọlà olómi tútù, yèyé mi àjímọ́rọ́rọ́, Ọ̀ṣun.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ kòkòrè yèyé fáwẹ́dẹ́wẹ́ mọ́ ọlọ́mọ yáyá yèyé mi o apẹ́ lódò sọ̀rọ̀ ọmọ. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ kòkòrè yèyé fáwẹ́dẹ́wẹ́ mọ́ ọlọ́mọ yáyá yèyé mi o apẹ́ lódò sọ̀rọ̀ ọmọ. Ẹ̀wù jíwù ọmọ mọ̀ pé ó eléjì wòrò abiyamọ tí retí gbé. Yẹyẹ mi rè bí alágbó lọ́dọ̀ arẹwà obìnrin tí gbé lálẹ́ odò.
Ifá tú mi sílẹ̀ lọ́wọ́ ayé o, Ifá tú mi sílẹ̀ lọ́wọ́ ẹlẹ́yẹ.
Àrínájà elétí dídì, ohun tí wọ́n bá ní kó mọ̀ ṣe òní wọ́n mọ̀ ṣe ń tirẹ̀, àbí wọ́n ní o má ṣe ó ní ó ṣe ikúnukú ṣe ọpá lórí àkàlàmọ̀gbọ́n ṣe ọyọ gẹ̀gẹ̀ lọ́rùn erin tó ṣe lọ́jọ́ sí ìwọ ẹ̀ mọ̀ lọ́ni. Àrínájà ó ń kàn ìdí nínú yọ̀.
Ó gbẹnu ọsọ́hun, àṣẹ̀ṣẹ̀ ló ń de màjèsí yín, yóò mọ̀ ṣe màjèsí yín bí ogun, yóò mọ̀ ṣe màjèsí yín bí ìjà bí ìjà. Ẹ wàá gbẹ́kú ní kan kùndẹ̀ sọ́mù, ẹ mọ̀ pè yín ládùú àdó tó torí ògùn wáyé aṣọ akẹ́mọ̀ òṣè dàbúrà adé awọ àtàkòrìkòrì lọ́jọ́ sí tí wọ́n fẹ́ pa yèyé ayédègbè agbégbó farólẹ̀ kò lè dá.
Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè parí mọ́.
Pẹ̀lú rẹ̀ máa níná jà. Ọ̀kátàrí mi ò ṣe ń gbá lójú. Òrùn kàtàrí mi ìṣe taláyà. Àtìlẹ̀ jáwé àtòkè wàgbò. Ayígiri tó kọ́kọ́ jọ́rẹ́ àrìgìrì tó bọ̀rùn múlẹ̀. Lórúkọ táwọn ìyá mi.
Ọtún ọbẹ̀ wọn ló ṣe wọ́n yẹ ó tẹ̀ wọ́n yẹ kù. Igba abẹ́rẹ́ wọn ò tọ́kọ̀, igba àràwọ̀ wọn ò tó sùn. Ọ̀kan ṣoṣo àràbà ó kọjá ẹ̀gbọ́n ṣùṣù. Adé afúnfinrán èyí tí í ṣe òjíṣẹ́ Elédùmarè. Wọ́n ní tó bá délé ayé kó máa rántí àwọn tí wọ́n fi rán. Tí wọ́n bá ń gbé òkú ẹ̀tàn, ọmọ gbọ́ òkú atọ́, òkú ẹ̀làwọ̀, òkú àkókò nìkó ló tún fẹ́. Ọmọ òkú ayé ni mí, ọmọ rẹ̀ lọ́jọ́, ọmọ ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. Sọ́rí tí mò ń ṣe yìí, ìṣe mi ni mo fi bí mi.
Ó sì ń ṣe omi kò tẹ́.
Ìwọ yìí.
Ìṣe omi kò kàbùkù.
Ikú pa ọ̀pọ̀lẹ̀ lóye.
Panu máa bọ̀ kì í bá bọ̀ wíjọ́. Panu máa bàfẹ́ kì í bá bàfẹ́ fọ̀. Àbọ̀ mu, àbàkọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé. Èyí tí a bá wí kí àbọ̀ mú òun náà làbọ̀ máa mú.
Omi Fúnkẹ́ o. Ẹrù bàbá Ìjọ̀gbọ̀n bàbá ìjọ̀gbọ̀n.
Atakalamaja ni bá jẹ́. Àfàkálẹ̀ ní tìlọ̀.
Ìyọnu bàbá ìyọnu.
Afánùgbọ̀n má parí.
Ayé bá fáwọn A ní ìyá níbi gbogbo tí kì í ṣe ká.
Adé afún Ọ̀rúnmìlà. Wọn ló kàrálẹ̀ ẹbọ ni ó ṣe. Ó ń pè mo lọ sí mo lóbì ẹbọra ò ní rí ní bájà.
Obìnrin tó gbọ̀nà jọkùnrin lọ.
Omi Fúnkẹ́ o! Omi Fúnkẹ́ o! Ọ̀ṣẹ́ dúró! Dúró kí n mú díẹ̀ nú orí ibú kí n sọ sí ẹ lápò. Kí n jẹ́ kó mọ̀ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti afẹ́fẹ́ ní fẹ́ yẹ́rìyẹ́rì. Ìjì ní jà tí ń kani nílé, kani lọ́wọ́, kani láṣọ lọ, èèyàn tó wọ́ tiẹ̀ sọ́run ọmọ ṣàfihàn. Tó o bá lọ gbọ́ bí ẹyẹ olúgbọ́n, tó ló mọ̀ràn bí ẹyẹ àbá bí ìgbàlè tó mọyún gbínú kara wọ́n jẹ́ kó yí ọ pé ọmọ ibi tí wọ́n fi kéré wáyé rá ẹ̀mú mú àbámú má lọ.
A ní bàbá níye níye. Omi Fúnkẹ́ o. Obìnrin tó gbọ̀nà jọkùnrin lọ.
Ọ̀yá, ẹgbẹ́ bọ̀ ọ̀hún kalẹ̀. Ọ̀yá, gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Torí ìwọ Omi Fúnkẹ́ la ṣe gbé ẹbọ yìí. Ọ̀tàgbàǹtagbà ọ̀tàgbàǹtagbà ó dé tagbagba ó tì gbangba, ó ní kí ló ní tagbagba ó ṣe. Mo sì sọ fún ẹ wípé ohun táwọn oníta gbangba ó ṣe ó pọ̀. Wòmí Omi Fúnkẹ́, kó o kú bájá ṣe ń Kó o kú bá ìgbèsè
kú tóun tó gbóró. ikú tóun ti rọ̀rọ̀ níbẹ̀ lẹ́nu ẹ̀.
Wòmí.
Ẹ̀dùn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ báyìí ní tọ́ọ̀gbìn. Omi Fúnkẹ́ o, kó o máa wọlé báyìí kó o máa lè délé o.
Àṣẹ.
Kó o máa wọ̀nà kó o máa lè dáná.
Àṣẹ.
Kó o tó kòròkò kó ibó kòròkò tó.
Àṣẹ.
Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn iwájú bá gẹ́rin rì yàtọ̀.
Ewọ.
Omi Fúnkẹ́ o.
Ewọ ikú òní palẹ̀ ilẹ̀ lọ́sẹ̀. Mo fapá pàjá pápá wọn lọ, mo fẹsẹ̀ dùbú ọ̀nà ọ̀nà náà wọ́n bọ̀ lẹ́yìn. Agbẹdẹ méjìlá fẹ́fẹ́ rú lọ́láyé, mo bá wọn ṣàwọ̀ ayé ó tẹ̀lé ẹ̀kàn, mo bá wọn nílẹ̀ jẹun nílẹ̀ pẹ̀ mo tẹ̀ pẹ́pẹ́pẹ́.
Wòmí Jáwé Ṣọlá.
Àrínájà.
Ó bá wọn ṣàwọ̀ ayé àbí? Èmi náà bá wọn ṣàwọ̀ òde ọ̀run. Awo ọ̀sán mọ́ lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ sọ́ di ẹ̀jẹ̀. Wòmí, eléyìí ti lọ o.
Fẹ́fẹ́ là á fọyẹ ìwòyí fẹ́fẹ́ a máa fọgbà. Tá a bá fọyẹ́ lògbà tí ò bá dùn ẹ jẹ́ ká mọ̀rẹ́ yí ọ̀fọ̀ fún ni. Dífá fún orí ní róni, abù fún ọba ní róni. Àwọn méjèèjì tòde ọ̀run bọ̀ wálé ẹbọ ni wọ́n ní ó ṣe. Orí mi gbè mí, orí mi là mí, wá ṣalátìlẹ́yìn mi nílé ayé mi. Ọ̀tẹ̀tẹ̀ fùfúrí yí bìrìbìrì babaláwo orí ló ṣe fá fún orí, orí tòde bọ̀ wálé ayé ẹbọ ni wọ́n ní ó ṣe. Èèwọ̀. Èmi àwọn ọmọ ewé amájáde lẹ́gbọ̀sọ oògùn, mo kọ́ fá títí kí n tó mọ fádà, mo jìyà jìyà títí kí n tó mèdè pé mo fi dọ́mọ ọ̀dọ̀ àgbà. Olúmọ̀ṣòro lórúkọ tá à ń pè wá aṣẹ́, ẹ̀bìtì jákùlulẹ̀ lórúkọ tá à ń pè wá èpè, àtèpè àtàṣẹ mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ lọ́wọ́ tèmi. Bàbá yẹkuyẹku náà ń pè lọ́yẹ̀kú, bàbá yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ náà ń pè lọ́yẹ̀. Arọ wọn ò ṣe gbá lójú, àrìrà òun òrìṣà wọn ò ṣe kì mọ́lẹ̀. Mo rin ọ̀nà títí mo dé lò ṣòro gírò, mo ti dọ́mọ̀ pé yẹ̀kẹ̀tẹ̀ kẹ́nikẹ́ni má ṣe nà mí. Ẹni bá nà mí àríjà bàbá mi ìnà tó tẹ̀lé kó àríjà ògbè ó yẹ ìyá lọ́dọ̀ fọmọ àwọn ẹjẹ́ lọ. Ikú ńlá ní gbadé lórí ọba, ọ̀rọ̀ ńlá ní wo àgbà lọ́rùn. Adífáfún tẹ̀tẹ̀rẹ̀gún tó ń ṣàwọn lóde, wọ́n ní tó bá lọ wọ́n ní kò ní dé. Mo ní kì í ṣe bíi tèmi jágilé gbòṣoògùn fíniládìyẹ tèmi tó kọ ẹ̀ mọ́bọ̀ bíná bá kó dọwọ́ fínáfíná bọ́ọ̀rùn ọ̀rọ̀ mọ́ dọwọ́ Elédùmarè. Adífá Fúlàní kọ́mọ Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n náà yàn wọ́n ní ìrà ọ̀rà Ọ̀rúnmìlà gbọ́ orí wọn rí wọn ó náà yàn ò ní yàn mọ́ tòun èèrà ò sì ní wọn rà torí pé ẹni ayán bá yán ní kú sójú iná, ẹni ìrà bára ní sùsọ́nà bọ́ọ̀rùn bá yọ nílé bàbá rẹ̀ tó bá dalẹ̀ á padà sílé bàbá rẹ̀ dandan ni. Kẹ́ẹ̀ fagbéró ní sàwọn wọn lédè dùn, fagbà ńlá ní sàwọn lóde ìtàṣẹ. Babaláwo yín ló ní kí n má padà délé gbọ́rọ́rọ́ nǹkan ṣàìmójú orí yín gbọ́rọ́rọ́ oníṣègùn yín ló ní kí n má padà délé gbọ́rọ́rọ́ nǹkan ṣàìmójú orí yín gbọ́rọ́rọ́ dáṣẹ́ àwọ̀ alára Adífá olówó ìrójú gbọ̀rọ̀rọ̀ ìkàṣà ìmójú orí yín gbọ̀rọ̀rọ̀. Ajá tí ń bẹ nídìí ọ̀gẹ̀gẹ̀ kì í jẹ́ kí wọ́n gun ọ̀gẹ̀gẹ̀. Àgbò tí ń bẹ nídìí ọ̀gẹ̀gẹ̀ kì í jẹ́ kí wọ́n gun ọ̀gẹ̀gẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sínú de sáláyé. Wọ́n ní kí Ọ̀rúnmìlà rúbọ nítorí pé àwọn eléni rẹ̀ níbẹ̀ nídìí ọ̀la bàbá. Wọ́n ní kí bàbá mú egungun kó fájá, wọ́n ní kí bàbá mú sírín àgbàdo kó fákùkọ gàgàrà, wọ́n ní kí bàbá mú ewé kó fágbò. Bàbá ṣe bẹ́ẹ̀ tán, ogun gọ́là nífẹ̀ẹ́ ó ta kóró orí àwọn ló bọ́ sí lẹ́nu. Ó ní ọ̀gẹ̀gẹ̀ igi àgùnlá, ọ̀gẹ̀gẹ̀ ooo igi àgùnlá, èmi dọ̀gẹ̀gẹ̀ igi ọ̀là àmógún ooo. Jàǹkárùwọ̀, á jẹ́ pé inú òkùnkùn ní ìlú yìí wà. Òwú aláǹtakùn kò lè digi, kò lè diṣu, àmọ́ béèyàn bá fi wọ́n bá fi dọ́mọ èèyàn kò lè já. Bí alágbẹ̀dẹ bá kọ́kọ́ wọ̀lú, iná lá kọ́kọ́ fẹ́ kó tó lè rọrin. Bí bá ò bá ṣẹ́ ìṣẹ́kùṣẹ́, ó dá mi lójú pé ẹ̀rù ò ní ba ọ̀gbẹ̀rì bẹ̀. Ẹ̀yin lẹ ṣeun o, ẹ ṣeun. Afẹ́fẹ́ làáfọ̀ yẹ, òyìnbó a máa ń fọ̀ gbà. Bá a bá fọ̀ yẹ ló gbà tí ò bá dùn, ẹ jẹ́ ká mú rè yí ọ̀nà.
Ẹ kú ojú ọ̀rọ̀ bàbá.
Yóò dà fún ọ, yóò dà fún ọ. Ẹ arákùnrin wà. Yóò dà fún ọ.
Àṣẹ.
Sórí bó ṣe ń wò mí, ààrẹ ni mí. Èmi ni wọ́n ń pè ní awó mi wí ọmọ dági légbò ṣoògùn. Èmi lọ́ọ́ máa dálé mọ́ kó oògùn ṣàṣe tí ò dànù lóògùn kékeré ejò mi tí ò ṣe é kúrò kìlì gbé mi. Èmi lọ́ọ́ máa fòkèlè gbọ́ máa dìyẹ mi lóye kékeré ejò mi torótoró àgbẹ̀ ejò mi tìjàtìjà. Òní ìlú òdì kejì báyìí ni mò ń lọ. Àmọ́ kí n tó dé ìlú ọ̀hún, ó dá mi lójú pé ilẹ̀ yóò ti ṣú, sì fẹ́ kó lu ọbẹ̀. Torí ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kan ò gbọ́dọ̀ rìn dé òru. Mo wá ní kó o ṣe ìrànlọ́wọ́ kan fún mi.
Ìrànlọ́wọ́ ò ní bàbá mi?
Ẹ̀yin, ǹjẹ́ mo lè rí awo kan nínú ìlú tá a wà yìí tí mo lè fara sí kó sí kí ilẹ̀ fi mọ́ kí n máa bá tèmi lọ? Torí pé bí awo bá wọ̀ lílé olúwo là kọ́kọ́ dé sí ọ̀dẹ̀dẹ̀ òjùbọ̀nà là kọ́kọ́ bèrè. Dákun ràn án lọ́wọ́.
Awo ń bẹ, àmọ́ ó ń bẹ lórí àárẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó ń bẹ lórí àárẹ̀. Bí àṣà bá kékeré tí ò dákẹ́, bí ọ̀gbìngbìn bá rìn tí ò dábọ̀, á dájú pé aláìsàn ń bẹ ní àbí kan ni. Wò ó, òun wò mí, mò ń wò gbangba lájọ́ ń wọra wa. Adífá fún oníwò má ti lọ́jọ́ tí wọ́n jí tí wọ́n wo kí wọ́n láwo. Mú mi débẹ̀.
Àkókò sí.
Adífá fún orí níró ni, àbùkún ọba níró ni. Wọ́n wá má dìye ògógó ni wọ́n fi jẹ̀yà lọ òde ńgbà wọn àdé fúnra mi, mo gbọ́kọ́ lọ́wọ́ àjíròkọ, mo gbàgede lọ́wọ́ sídò sídò.
Ẹ jókòó, mò ń bọ̀.
Gbà funfun ni mí, mo dòdò, mo rìn gèrè lórí omi mariwọ pẹ̀lú mo dòdò, mo pọ̀rọ̀ ń gọ́dí ládùúgbò ni mí, mo ṣẹni kó tó kí n tó bomi mu. Asín ni mímì kì í ṣe ẹran àyàngbẹ, ọ̀gá ni mímì kì í ṣe ẹran à ń sè, ọ̀pọ̀lọ́ ni mímì kì í ṣe ẹran mú.
Ẹ ra bàbá. Ẹ ra.
Àkókò olúfẹ̀ tó fẹnu sọ́gi.
Ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ awo.
Mo rí yín náà.
Ẹ yóò dáa fún ọ, yóò dáa fún ọ.
Àjàní, o ṣé o, o ṣé o kú gbálẹ̀ mi.
Awọ àkókò olúfẹ̀ tó fẹnu sọ́gi.
Ẹnu awo nìbà, ẹnu awo làṣẹ.
Ó kárí. Ẹ̀yin, kí ló dé tó fi di pé à ń bẹ lórí à ń dogun, à ń bẹ lórí aláìsàn? Ìwọ pẹ̀lú ta lẹjọ́ ń fà á? Páńpẹ́ ti dégbó tipẹ́, erin ń bẹ àtẹfọ̀n níjù, kìnìún tá a pè lólólàjù tó bá lu páńpẹ́, páńpẹ́ ó gbé. Mo gbélé fojú sí ẹ ní ṣekú pa babaláwo, mo gbọ́ ọ̀dẹ̀ fàníyàn sí ẹ ní ṣekú pa àwọn àgbàṣègùn. Kí ló dé?
Awo.
Awo ń jẹ́.
Ṣé mo wípé awo kan ò kí ń ṣòbéèrè? Gbogbo bèrèbèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́ díẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣèmi nìkan, àwa méjì ni.
Ẹ̀yin méjì ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká wá fàbọ̀ wá bá dìyẹ, torí pé ó dá mi lójú pé bí awo bá lu okùn, awo náà ni ó tú.
Bẹ́ẹ̀ni.
Ohun tí ń ṣe abọ́yadé gbogbo ya ló ṣe, ohun tó ń ṣe ẹ́ ní ṣèkejì rẹ náà. Àmọ́ wá gbọ́, fọkàn rẹ balẹ̀, torí pé bá a bá bẹ́gùn bò sàbórí ẹni bá fọrí, bá a bá dẹ́bọ̀ àlùpàídà eré ẹ máa bọ́ lọ́wọ́ ẹni. Adífáfọ́ ọlásùnmọ̀ ọmọ Dàmọ́lá tọwọ́ náà rẹ̀ wọ̀ ní tóre wọ́n náwó rẹ̀ ò ní tóyè. Wọ́n ní kó bẹ́gùn lé, kó bò sójà, kó nọwọ́ nọwọ́, ọwọ́ rẹ̀ ò tóye, ó nàgànàgà, ọwọ́ rẹ̀ ò tóye. Ó ní kí ló dé, mo ti bẹ́gùn lé, wo ni kí n tún ṣe, mo ti bò sójà. Òwú làpàídà wọ́n lámọ́niṣẹ́ ní láwọ́ òde àfẹ̀jẹ̀ sínú tó tọ́ funfun làlùpàídà. Wọ́n ní tó gbọ́ gbọ́n ní kó fi ṣọgbọ́n ní kó fi tẹ̀lé ní kó fi tìmọ̀. Àwo,
O ti gbádùn.
Inú mi ò dùn bó bá lè gbà mí kó ra ń kalẹ̀.
Ìbà lubẹ̀m̀bẹ́ tí ò gbọ́dọ̀ fọhùn, ìbà ìlú ògìdìgbò tí ò gbọ́dọ̀ fàya, ìbà alájà tòun tògbóró, ìbà ọ̀gẹ̀dẹ̀ òun àgbààgbà, ìbà òjìji fìrí ìyá ọ̀run mi láwo egúngún oṣó, ìbà ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ oyè rìn àwọ̀ ẹ̀dẹ̀ kó tó wẹ mọ́, ìbàlẹ̀ tójú ló fi dọ̀rẹ́ inú gbó, ìbàlàkèrè jú ló fi dọ̀rẹ́ olúwẹ̀lẹ̀ màgbọ́ òjò, ẹranko tó jí tí ò júbà fódàn nírànà kó pàkúté. Mo ti ṣàwọ̀ ẹnu ẹjọ́ fín, mo ṣàwọ̀ ilẹ̀ ẹjọ́ dà, mo ti ṣẹbọ aláròká, ẹ jẹ́ kó bọ̀ mí ṣe. Nítorí ẹ̀yà arínájà àti Jáwéṣọlá ni mo torí ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀yin ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ oyè ayùn, nítorí pé òtẹ́rẹ́rẹ́ lomi ẹlẹ́gbẹ̀ndùgbẹ̀dọ́ mi ò sàwùjẹ́ adébá fún ọ̀sẹ̀rẹ̀ ọ̀sẹ̀rẹ̀ màgbò tó fomi tiẹ̀lẹ̀ tó ń pọ́nmi ẹlẹ́yẹ. Wọn mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó tù kó bà fún wọn. Nítorí pé tẹ́lẹ̀ nílà wọrí ẹ ní ìgbàsọ̀rọ̀ àwọn lẹ́lẹ̀ alápáǹdẹ̀dẹ̀ ló kọ́lé tiẹ̀ tí ò kọ́lé tí ò kọ́dọ̀. Adébá fún Oyègolú ọ̀hún ọmọ ọ̀rọ̀ àrẹ̀fà nífẹ̀ẹ́ èyí táwọn òbí rẹ̀ fi sílẹ̀ ní rèwerèwe. Ohun orò dé, wọ́n ní kí Oyègolú wá sí. Oyègolú bù pẹ̀rẹ̀ sẹ́kún, ó ní rèwerèwe lòún wà táwọn òbí òun fi sílẹ̀ sáyé lọ. Ó ní ọtí ń kọ́ta sílẹ̀ ni òun ò mọ̀ ìṣòro ọ̀run ẹ gbọ́rọ̀ mi yẹ̀wò, omi ní kí n kọ́ta sílẹ̀ ni òun ò mọ̀ ìṣòro ọ̀run ẹ gbọ́rọ̀ mi ṣe. Nítorí pé máa ń kan kì í hun aláṣọ, ẹbọkẹ́bọ kan kì í hun gún, ẹrùkẹ́rù kì í hun àkàlà. Èyí tí mo ṣe lénìí mo fi tọmọdé ṣe, ẹ̀yin àgbààgbà ẹ fi tàgbàgbà gbà lọ́wọ́ mi o, ẹ jẹ́ kó tù kó bà fún wọn o, ẹ jẹ́ kó tù kó bà fún wọn o. Ìmúkùmú làmúgbálé, ìlòkulò là ń lomi ẹ̀bọ́ ọ̀dẹ̀dẹ̀, báṣọ bá gbó àdà kísà jẹ́jẹ̀jẹ́. Adéwà fún ṣẹ̀ṣẹ̀ gbọ̀lọ̀ tí ń lọ sílé eléjìmọ̀rọ̀, ṣẹ̀ṣẹ̀ gbọ̀lọ̀ mórí ọjọ́, ṣẹ̀ṣẹ̀ gbọ̀lọ̀ mórí ọyọ̀, bíbí bá ń sìn níwájú tó ń sìn lẹ́yìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ̀lọ̀ má jẹ́ kí bí sìn nílé ẹ̀ tiwa o, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà kó tù kó bà fún wọn o. Ẹ kára Jáwé Ṣọlá àtàrínájà kára wọn kó tù kó bà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kí ló dé tí ìkà rẹ fojú dọ́kà, tí ìkà rẹ bá ọkà lẹ́nu ọkà, tí ìkà rẹ ò mọ̀ pọ́ká kì í jọkà ohun tó jọkà lọ́ka jẹ? Èmi ló dé tó fi wá dùn wọn gbọ́ à ń sàrẹ́ ní à ń tara ẹni lọ́fà.
Jágilégbò ọ̀rẹ́ mi, wò mí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀pọ̀ olórí àdáàdá tán, ọ̀pọ̀ olórí àjíwèrè ayò. Wò mí. Èmi ò mọ̀ wípé àgbà tó ń kan lé ò gbọ́dọ̀ kankún. Mi mọ̀ wípé bó bá kọ̀kùn kò gbọ́dọ̀ kanra. Mi mọ̀ wípé bó bá wá kanra, ìfẹ̀mọ̀ kó má jẹ́ ilé tó fọwọ́ ara rẹ̀ kàn fúnra rẹ̀ náà ló fi dàwó.
Padà wò.
Ṣé bí eégún eléégún ni mo gbé, ẹ̀kú ẹlẹ́kùn ni mo wọ, ijó oníjó ni mo jó sí. Ṣé bí ìjà tí mò ń jà yóò kúkú ń ṣèjà ìjọ̀rẹ́ mi ni Àrínájà. Ṣé bí ọmọ kan ni wọ́n gbé wá sọ̀dọ̀ Àrínájà, ó sì mọ̀ wípé wọ́n ní awo onígbàwo onígbọ̀wọ́, báwo bá gbáwo onígbọ̀wọ́ awo àti àwọ̀ àsì fara gẹ́gẹ́dẹ́ bí owó aṣọ. Ìdí nìyí tí mo ṣe wò pé kájọ pawọ́ pọ̀, kájọ rèé jàjà náà.
Jáwéṣọlá, nígbà tẹ́mi náà ti wọ̀lú ni mo ti mọ̀ pé iṣẹ́ àwọn ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayò ni àwẹ̀dẹ kó tó wẹ mọ́. Á mo ṣe báyìí o, ìbàlẹ́rìnjú ló fi dọ̀rẹ́ olúgbó, ìbàlàkèrèjú tó fi dọ̀lú ọ̀dàn, ẹranko tó jú tí ò júbà lórí ìnà kó pàkúté. Á mo júbà yín o. Ẹ̀yin Jáwéṣọlá, èpìnrin ti dé bàbá aṣọ, pàpín mi ti dé bàbá fìlà, ìlàsàrò ó dé, mo ṣe tán, mo fẹ́ borí àwo. Gànmùgànmù ni mí lójú àwọ abínú ẹni, mo kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n mi ò ṣeé gùn lákàsọ̀, mo fẹ́ túfo nínú ọ̀rìn, mo fẹ́ mọ tí ń bẹ nínú akọni, mo fẹ́ mẹni náà.
Ohun tó ń jẹ́ kó yé mi ni wípé o fẹ́ rí ọmọ náà gan.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wò mí, Jágilégbò. Tó o mọ̀ wípé àgérè kan ò gbọ́dọ̀ jíjó patán mọ́, tó bá fi dán wò ilẹ̀ ní ó bára rẹ̀.
Jáwéṣọlá, àkókò igun yẹn gún igun làbá gbẹ́bọ fún. Ìwà ahun ló ya wọn ahun làbá wá pèjẹbọ, bá a bá rẹ̀ tó tán ìbọn là á fi fún ọ̀pọ̀ èèyàn ní fagbálẹ̀ fúnra ló dá mi lójú pé tẹrú tọmọ ní fi yán bí ló bọ́ lọ́kọ̀ mú mi débẹ̀.
Jágilégbò, máa wọlé bọ̀. Arákùnrin tí mò ń sọ rèé, ó mọ̀ wípé mo sọ fún wọn wípé ẹ̀kú ẹlẹ́kùn ni mo gbé, ijó oníjó ni mo jó sí. Ẹni tí mò ń sọ gangan rèé.
Ọba wa rí bẹ́ẹ̀.
Ẹni abá wádélé là á bá relé, ẹni ajá bá lajá bá lọ. Adébá fẹ́jì wòrì tó tẹjúmọ́ pákó ẹ̀ gírígírí bá tẹjúmọ́ mi kò wò mí re ẹ̀ làwòrì.
Ọ̀rúnmìlà tẹjúmọ́ mi kò wò mí re ẹ̀làwòrì ọ̀pẹ̀lẹ̀ jẹun yóò tán ló dakùn délẹ̀. Adébáfún pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí í ṣe yìí ojúmọ́ tó lójúmọ́ mọ́ mi lẹ́nìí ojúmọ́ rẹ ni àjídá ní ṣàwọ́wọ́ àjíjẹ̀ ní ṣàwọ́ ẹsẹ̀. Adébá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó lẹ́nìkan ò ní wá fáwọ́ mọ́, ó ní wọ́n máa wá òun wá, ó nítorí kíni ó lọ́nà oko kì í pe ní ká tó roko, ọ̀nà odò kì í pe ní ká tó rodò, ọ̀nà ọjà kì í pe ní ká tó rọjà, ọ̀nà gbàlẹ̀ kì í pe ní kó tó rè, alágbẹ̀dẹ kì í pe ní ká tó ṣarọ́, ògbódì ọmọ ẹlẹ́wì ẹnì kan ṣoṣo mo pè ìgbẹ́ ni kó máa jẹ́ mi.
Kí ló dé?
Má ṣe bá mi jà omi òun olówó.
Jagilégbò.
Ẹjọ́ nílé wọ́n pọn mi dà sínú mi ò.
Jagilégbò, mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ fa.
Èèyàn láká ọbẹ̀ láká. Òkèlè tí ò fara ọgbà tí ò fara kọbẹ̀ yóò wulẹ̀ gbẹ́rẹ̀ yìí lẹ̀. Ẹ kàn lójú ni ẹ lójú nù. N tẹ̀ ń wo iṣẹ́ àwọn Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayọ̀ ayọ̀ máa pẹ́ awẹ́dẹ́ kó tó wẹ̀ mọ́.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyá mi ni.
Olóòyà ayùn.
Mo ti kì í fún wọn tẹ́lẹ̀ wípé ìbàlẹ̀ tójú tó fi dọ̀rẹ́ inú gbó, ìbàlà kèrèjú tó fi dọ̀rẹ́ olúwẹ̀rí màgbóòjò, ẹranko tó jí tí ò júbà oko ní ìrìnà kó pàkúté, òṣùpá júbà fóònù ó fìmọ́lẹ̀ bóra bí aṣọ. Wòmí.
Lóòótọ́ ni. Dákun, kí wàá ní ṣíṣe gangan gan báyìí?
Dàfọ̀ sórí kò sí ṣíṣe kò sáì ṣe o. Bá a bá tọ pópó títí àjábí tó mọ́, bá a bá rìn ọ̀nà títí àdépẹ̀kun ọ̀nà, ta ni arákùnrin iṣẹ́.
Èmi ló ṣẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ, yìí sì ní dáríjì bí ó ṣe bá kúnnù.
Omi bùnkẹ́ o, omi bùnkẹ́ o.
Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ oyóyè ayùn àwòwẹ̀dẹ kó tó wẹ mọ́, ikùn tó bá gbọmọ yẹ kó lè gbọ̀rọ̀. Má bínú, torí tá a bá ní ká máa dọ́gbọ́n lójú ẹni tó lè rọ́gbọ́n dá, bá a bá sọ pé ká máa médè sán pẹ̀lẹ́ ọ̀rọ̀ ẹni tó máa wọ ẹnu ṣò tó nǹkan kan, èèyàn tó gbọ́ fẹ́ ẹnu wọ́pọ̀, torí bí ọlọ́gbọ́n bá ń rọ bí ọgbọ́n lọ́wọ́ á máa pẹ́ kọ́gbọ́n tó ṣe bí. Bí ọ̀mọ̀ràn bá ń bẹ lórí ìkúnlẹ̀ èrò àti sọ̀rọ̀ lè má rọrùn. Ẹ má jà torí ọpọlọ ká fi bínú ọlọ́gbọ́n, ká má ti bi ìrònú já ọ̀mọ̀ràn níyàn. Bí ilé bá wó mọ̀yàn lórí bí ẹni tó pàdánù iṣẹ́ ọpọlọ ni. Ìran ọlọ́gbọ́n ní ṣe bí ọlọ́gbọ́n, ìran òmùgọ̀ ní bá wèrè tayò. Adífá fún àrẹ̀mọ onílàákàyè tí ń bọ́ lọ́gbọ́n forí gbárí, tí ń bá ọ̀mọ̀ràn fẹsẹ̀ wẹsẹ̀, tó ní tá a bá lọ́gbọ́n lórí ẹ jẹ́ káyé fọgbọ́n pamọ́ ká má hùwà òpè mọ́. Bá a bá lérò lọ́kàn ẹja tara gbéṣẹ́ ọpọlọ yọ. Ìyá mi, dákun jìbò rẹ̀ àwọn olùgbẹ́bẹ̀ báwo bá kì fún ni àwa kì fún ni padà. Lékèlékè tiẹ̀ ti funfun kò lè funfun ẹlẹ́fun, ẹgbẹ̀rún àdàbà tiẹ̀ ò lè wọṣọ àparò. Ó dá mi lójú pé báyìí ilé kan gbọ́dọ̀ sọ pé kí lè dáhoro.
Àwo.
Àwọn oúnjẹ.
Tí ìbá dáríjì kíní burúkú yìí, yóò ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àrínájàdá nísìn, ṣé kò ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra?
Èmi náà mọ̀ mi sọ fún ni. Bẹ́ẹ̀ni. Ìwọ mọ̀ pé ogún ológun lógún ológun, ògùngùn òrògùn ogún ló mọ́ lórogún tó yorógùn kà lọ́wọ́, ogún lógún olóògùn tó mọ́ lóògùn tó fi làágùn ogun jogúnjogún kò tẹni tó gún gbẹ̀yìn ògùn lájogún ògùn, ṣùgbọ́n ká má torí ògùn ṣògùn nítorí ògùn àyè ó mà pa bá dógùn dọ́gbọ́n ni n sọ fún ọ ni.
Ọ̀rẹ́ mi ti gbèkuru jẹ lọ́wọ́ bọ́lá.
Ìwọ gan ó yẹ kó o ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Má ṣe bẹ́ẹ̀.
Mo kàn wò ó, mo kàn forí jì ọ́ ni, torí pé ẹ mọ̀ nǹkan kan, ẹ̀yin ti gbàgbé ni pé ìwọ̀nba ni ta pẹ́pẹ́ ń gbẹ̀jẹ̀ yín mọ́. Bẹ́ẹ̀ ni ẹ gbé ẹrù ẹlẹ́rù sórí ẹ wá fatiyín lọ́wọ́. Ṣé bó ṣe ń ṣayé nù? Sẹ́yìn mọ ohun tí ọ̀rọ̀ sọmọkùnrin ṣe fún mi? Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bí ó ṣe bákú nù, kò sẹ́ni tó lè bá mi sọ bí ó ṣe bákú nù.
Ah, má ṣe bẹ́ẹ̀. Òkú kú sí gbódù, babaláwo ò gbọ́dọ̀ rùkú, ọ̀gbẹ̀rì ò sì gbọ́dọ̀ wọ́bẹ̀, a sì gbọ́dọ̀ sin òkú sí gbódù. Báà láti ṣe. Ó dáríjì wọn ni.
Yín dáríjì.
Bẹ́ẹ̀ni.
Ó dáńgbà náà, ẹ lọ wọ́ ẹyẹlé wá fún mi. Tẹ bá ti gbé ẹyẹlé yẹn dé, yín wàá sọ nǹkan tó kù tá a ṣe.
Mo ló fún mi lómi mu, ó lóun ò fún mi lómi mu, ó wá ṣapá kẹlẹ́gbẹ́, ó wá ṣàtẹ̀ kẹlẹ́gbẹ́ bí ìgbà kọ́ abiyamọ mìnìmìnì káìkò. Mo ti jẹ bẹ́ẹ̀ yẹn. Mo ní ní.
Ẹ̀wù jí wọ́n mọ̀mọ́ gbé.
Ọ̀ṣúntọ́lá, Ọ̀ṣúntọ́lá, ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ wò ó.
Ta ni? Kí ni dé? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀ṣúntọ́lá ni o, bó ṣe ń bọ̀ nísìn ló lulẹ̀ ló dákú o. Ọ̀ṣúntọ́lá, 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 Ọ̀ṣúntọ́lá.
Ẹ fi ń lẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ṣètìrú ohun tójú rẹ̀ rí báyìí? Eléyìí ti dalẹ̀.
Ṣé ò sí tó wá ń fà mí kí báyìí? Akọni, èmi ló dé.
N tó jẹ́ pọ̀, wàhálà rẹ̀ mọ̀ bá kiri. Àlàyé tó ṣe fún mi nípa ti Omi Fúnkẹ́.
Wo Omi Fúnkẹ́ ọ̀hún ká tiẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ rárá.
Kí ló dé? O fẹ́ jẹyẹ, o tún fò.
Sọ̀mọ̀ pé Omi Fúnkẹ́, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lóko tó ń gbọ́ nílé, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ nílé tó ń gbọ́ lóko lomi Fúnkẹ́.
Omífúnkẹ́ ò mọ̀ ń ṣèyàn lásán sí lágbára ẹsẹ̀ wa máa ń pọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta.
Àsìkò tá a bá wà yìí, gúlégé gúlégé tó ń ṣe òun yóò wálẹ̀ nísìn. Mò ń bọ̀. Òun rẹ o, sàbí ológun ó fi sínú oúnjẹ fún ni.
Inú oúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Kí leléyìí tí wàá ń ṣiṣẹ́ fún báyìí?
Gbogbo mo lè fọ́, mo lè pa ẹ, ò ń sọ̀rọ̀, ó ń gbọ́n, kò gbọ́ kankan, kò lè gbọ́ kankan mọ́, agbára rẹ̀ ó dùn.
Ṣé kò sí pé yóò pa sá?
Mi ò pààyàn rí, agbára rẹ̀ ó dínkù ní, kò sí tó ṣe.
Dà ó sì wọn àkọni.
Àbí àjẹ rárá wa kí n wá bílẹ̀ ní nísìn.
Mo bínú.
Ìyàwó àní ọ̀hún, ìyàwó àní o nísìnyí.
Bí mímí gan ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó ti sú mi. Wàhálà rẹ̀ ti pọ̀ jù, kò sí gbádùn, kò sí òmìnira kankan fún mi, ó ti sú mi.
Ẹ àsìkò mi lára ilé àbí kí lè rè mi.
Ó ṣe wọn àkọni. Ọkàn ní mọ̀ bínú, sọ ti gbọ́, mọ̀ bínú. Wo bó bá lè ṣiṣẹ́ lára rẹ̀, èmi àti ẹ̀ àjọmọ̀ wà báyìí lójoojúmọ́ ni.
A ní ó ti ṣiṣẹ́, kájọ lẹ̀ pọ̀, kájọ wà pápápá.
Àkànní mi, ìmọ̀ rí ọ̀nà.
Ṣé ẹ ti wá rí báwọn? Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ẹ̀yin ẹ lọ bá mi wá àwọn dògárì lọ, kàn wá bá mi wó òkú rẹ̀ sígbó, kẹ́yẹ ojú ọ̀run àti àwọn ẹran inú ìgbẹ́ kan bá mi mú un jẹ. Ètò bá dalẹ̀ nínú ohun tí ó rí, ohun tójú rẹ̀ ó rí nù. Ẹ̀yin tí mo gbà tira, tó yẹ pé àwọn òbí yín, àwọn tí wọ́n fi yín tí wọ́n fìyà jẹ yín, ṣe rí ohun tó lè ṣe fún mi báwọn? Ẹni bá dọ́rùn rẹ̀ wò fún mi bí ó ṣe rí fún mi, ṣe ti rí báwọn? Ẹ bá mi.
Àjàó ṣe jẹ́jẹ́.
Ẹ gbà mí o.
Àjàó, èmi ò mọ̀ tẹ́lẹ̀.
Ah, iye. Àjàó kà á dá fún ọ. Yé. Ẹ dákun, ẹ gbà mí o. Yé.
Ṣe jẹ́jẹ́.
Yé. Àjàó kà á dá fún ọ. Yé. Yé.
Ká ọ̀rẹ́ mi.
Yé. Àjàó kà á dá fún ọ, ẹ̀yin méjèèjì.
Ilé tán. Mo nífẹ̀ẹ́ sí i. Àsìkò wà láwà tá a ṣe mọ̀ sínú. Mo fọ́ lọ́ba tí mo sì bùrà.
Kà á dá fẹ́ ẹ̀yin méjèèjì, ẹ̀yin olórí ibú ọmọ yìí.
Àwọn rèé.
Filẹ̀ filẹ̀ yóò ti rẹ́ra filẹ̀. Ìbúlá wà á dàgbà àgbọ̀dọ̀ gbà nítorí àwọn arábí yóò báwọn ni a ṣe rìn. Kò séèyàn bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi,
Bọ́lọ́ bọ́lọ́ Torí ohun tá.
ilé tán. Téèyàn bá gẹ̀ẹ́sì nínú mi lónìí, kó lè kọsẹ̀, ọmọbìnrin dùn.
Torí ọ̀rẹ́ wa yìí bá a ṣe máa ṣe lọ́nu.
Pẹ̀lú ògùn ọlọ́ tá a ṣe wá wà yìí, a ṣẹ̀ṣẹ̀
Nìṣó ń bẹ̀, ẹ̀yin ọmọ ẹ̀ka lọ.
Pẹ̀lú àwọn ọmọ kan sọ pé àwọn alájẹgàba.
Ẹ̀ẹ́, níbo lẹ̀ ń lọ? Bó lẹ̀ ń sá lọ?
Ìyá wa.
Ẹ̀ẹ́, ẹ mọ̀ mí, ẹ dá mi mọ̀, tiyín ti wá bàjẹ́ lónìí.
Ẹ dákun, ẹ má ṣe wọn. Ìyá wa, ẹ má ṣe bá ń fún wa.
Kí mọ̀ ṣe bá kí lẹ ṣe? Wọ́n ní ẹ ti gbàgbá lé nídìí wọn. Ẹ ti já pátá wọn.
Ìyá wa, kí tí wọ́n máa wọ́n gbádùn rẹ o, ó gbádùn rẹ o.
Ṣé bí wọ́n ló tẹ lọ́rẹ̀ mi wọlé? Àbí òun wèrè gan?
Kà dáa fún yín.
Kà dáa fún yín bọ́ sí wíwùn. Kà dáa fún yín. Ẹ lanu lágbárí yín bí ajá mi ló pa. Ẹ mọ̀ pé ẹ ti sórí burúkú gan nínú ayé.
Ìyá wa, ẹjọ́, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ má jà sórí bu.
Ẹ̀rù ò bà yín bẹ́ẹ̀ ti rí mi o. Ẹ kódà ohun tí ẹ fi dáràn òun kóre lédè yín.
Ìyá wa, ìyá wa, ẹ dákun.
Ìyá wa, ẹ ṣàánú mi.
Kí n ṣàánú ẹ.
Ẹ ṣàánú wọn retí mi lẹ̀. Ẹ máa ń bẹ àwọn.
Bòrógó bòrógó.
Èmi náà rí tèmi. Ẹ ṣe jọ àánú wa. Wọ́n retí mi lẹ̀, ṣàánú mi.
Ìyá wa, wọ́n bí wa, àwọn náà máa bímọ, ìyá wa, ẹ dákun.
Wọ́n retí mi.
Ẹ ní jèrè.
Wọn ò ní jèrè. Ẹ ní jèrè bó ti wí hun. Sẹ́ẹ̀rí mo sẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ẹ̀ tí wọ́n á bi mí pé ṣé dúdú ni àbí pupa. Bẹ́ẹ̀ sì ti ń dùn ẹ̀dùn bí ajá. Ń sì ń ṣe mí bí kí n sọ yín dájá. Mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe dún bẹ́ẹ̀ bá dún bí ajá. Mọ́nàmọ́ná kan kì í síjú wẹni tí ó pa á. Ẹgbẹ́ kan ìsọ̀nù kan kì í síjú wẹlẹ́dùmarè. Àbátálágẹmọ bá dá báyìí, olùsòkè gbà, ó yẹ mọ́ dún bí ajá. Ẹ tó fẹ́ bọ́n ti ń dùn. Ó mọ rìn dín o, ó mọ rìn dín gan o. Àwọn èèyàn gbàgbà lé nídìí rẹ̀ òun ló ti dáa. Ó yẹ ẹyí òkè, ẹyí òkè. Ó ti dáa, mo fẹ́ bá, mo fẹ́ bá, lọ sókè gan. Ó yá, ó yá, ẹ kọrí báyìí, ibi tí ẹ gbà wá náà lẹ gbà lọ. Ó yá, àárín ìlú yá, ẹ mọ̀ lọ.
Ìlú bá wọn. Ẹ ó yá, èmi kọ́ ló kọjú sí, lọ kọjú sí baálẹ̀ yín. Ó yá, mọ̀ lọ, mọ̀ lọ, mọ̀ lọ, ẹ mọ̀ lọ, ẹ káre láyé, ẹ káre láyé. Bẹ́ẹ̀ ti bá kú nù, bẹ́ẹ̀ ti bá kú nù. Àwọn ọmọ òfò àbí ìpàbẹ́ ọmọ, kí ni ìwọ náà ń wá kiri lọ́sàn-án gangan?
Ìyàwó ẹ̀gbọ́n mi ló rán mi.
Ẹ̀gbọ́n rẹ̀ jákujàku, irú irú kọ́ níyanrú lọ́rẹ̀ẹ́ ẹ́, irú ìró kọ́ níborùn ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn rádaràda ẹ̀. Kó o lè mọ mú àwọn ọ̀rẹ́ rẹ̀ dání tó bá mọ̀ ìlú yìí ò rọgbọ mọ́, ìlú yìí orí burúkú ti pọ̀jù fún wọn. Ẹ́ ó yá, rìn so gbàbí já gbà báyìí, já gbà báyìí. Ẹ ǹlẹ́ o, ẹ ti mú dé.
Ẹ̀ẹ́, àtìmúdé, torí bá a bá rán ni níṣẹ́ àrètí èsì, wọ́n sì ní bí a bá roko tì síbẹ̀ láti mọ́kọ́ ṣiṣẹ́. Ẹyẹ lòún rè.
Fúnra yín náà lẹ́sìn tẹ́ fẹ́ ṣe fún ó yẹ tu ìyẹ́ ẹyẹ lẹ́yìn, ẹ tu ìyẹ́ rẹ̀ dànù. Ní kíni tó o bá gbà ó kù, ìwọ ló tu àwọ.
Ọ̀yà bá ń gbàdá ni. Iwájú òkun òkun ní í ṣe, ẹ̀yìn òkun òkun ní í ṣe. Àbàtà kúnkùnkún lókun lókun là ń kọ́ ọmọ lẹ́jà 16. Iwájú òkun ò ní burú kó má lè fẹ́ lẹ̀lẹ̀ lábẹ́nú agbalúgbó ojú ọ̀run gbọ́dọ̀ hu koríko àwọn ọ̀gbẹ̀rù gbọ́dọ̀.
Ó tó, ó yá, gbogbo ìyẹ́ tẹ́ ẹ tù ẹ kó o sì padà. Bẹ́ẹ̀ kó sì rí bẹ́ẹ̀ ṣe mú dé, kó rí bẹ́ẹ̀ gẹ́lẹ́.
Èèwọ̀, ajá ò gbọ́dọ̀ jóbi, èèyàn mẹ́ta ò gbọ́dọ̀ dúró méjì méjì, kò ṣeé ṣe láì ṣe lédùwà.
Kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ìyá, ẹyẹ eléyìí ti wà ní kòròfo.
Bí Lákìtúndé tẹ fẹ́ ṣe torí rẹ̀ pọ́nra yín bá ṣe sọ níbi kólóbọ́nù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bí Lákìtúndé ṣe bákúnù. Lákìtúndé ti bẹ̀ lọ́dọ̀ yín bó ṣe sọ níbi kólóbọ́nù. Ẹ wá fẹ́ dáríjì, ẹbí ò lè dáríjì o. Ẹ lọ lé nìsín, ẹ lọ bèrè lọ́wọ́ Lákìtúndé ohun tó ṣe fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin wá ń bá Lákìtúndé bẹ̀bẹ̀ sí ẹ̀yin bó tó ṣe fún mi ni bí mo ṣe di kólóbó rèé tí ì lè sọ síta. Ẹ lọ bí Lákìtúndé ohun tó ṣe o, ilé dáríjì tí fi jáde láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ mo lẹ́mi ọmọ ọmọ lọ́wọ́ abọ́lé o, alẹ́ ni a ní nígbà ni.
Àbámọ̀ àṣe àṣekù tó dáa kan adífá fún èkúté ilé tí fológì níjoyè tí wọ́n ní ó kálẹ̀ ọjà rẹ ẹbọ ní ó ṣe èkúté ilé fológì níjoyè tán lógì ní mọ́mí kú pàjẹ́. Jáwé sọ.
Kí la ṣe báyìí?
Àbákú laṣọ ewúrẹ́. Bẹ́gùn bá ń lé ní bó bá dókè odò kó dúró. Bẹ́gùn ò bá dúró pàdé méjì láàrin agbami, bẹ́gùn bá mú mi kò léèwọ̀. Arákùnrin, torí àparò tó ń gorí ebè tó ń pé kò nira kò nira, ọjọ́ tí ó nira fún kò ní mọ̀. Ògbèrè lọ́gbọ́n ọgbọ́n yà bí ọ̀nà bọ́gbọ́n bá wá pèèyàn tún mí dání. Ta ló ṣe?
Ìsẹ̀yìn kankan.
Ọ̀sẹ̀ nǹkan kan ní ló wà bó ṣe wà yìí. Àbí ọkùnrin ẹ máa lóyún ọ̀sán gangan kíkún kó wà bàtàbàtà báyìí. Wo ọjọ́ jẹ́wọ́, torí bí èèyàn ò bá lóore tí ó ṣe fún òkòkò yẹ kó tó máa gbáǹdì. Jẹ́wọ́ ibi tó ti ṣẹ̀ wá.
Bàbá, ìsẹ̀yìn kankan.
Ọ̀dà bí wọ́n bá sọ pé ó ṣèyàn, èmi wàá tún wọ́n tàn mọ́lẹ̀ sí fún ọ. Ta ní jẹ́ Omi Fúnkẹ́?
Omi Fúnkẹ́, Omi Fúnkẹ́, ìfẹ́ mi àkọ́kọ́ nù.
Bẹ́ẹ̀ni, ẹ̀rù ń bà mí.
Kí ni ń bọ̀ lẹ́rù? Ẹ̀rù.
Akíntúndé, ó sì yóò yí ọ o.
Kí ni?
Ìfẹ́ tó ń gbóná tó ń gbóná yìí, òpin rẹ̀ kó má lọ já sóhun tèmi ò rò ó.
Kò ní já sí nǹkan kan, àní ò ní já síbẹ̀. Ìfẹ́ mi rẹ ó dàbí ọ̀wàrà òjò tí ń bu nílé mọ̀lẹ́rù. Ìwọ sọ fún mi kí lọ́ọ̀rẹ́ gbégun lé lójú ìgbà, sọ fún mi kí lọ́ọ̀rẹ́ ta ọ̀sà ọjà láyà lọ́gán ní í sè é. Ìwọ sọ fún mi kí lọ́ọ̀rẹ́ mẹ́yin ju Elédùmarè wá ní sè é.
Akíntúndé.
Ìfẹ́ mi.
Ẹnu dùn jù yọ. Àbẹ́yìn ọkùnrin kọ́ ni Lákíntúndé. Ẹ̀yin ọkùnrin tó yẹ pé níṣẹ́ lẹ́nu yín máa ń dùn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ìfẹ́ yín. Nísìnyí lè sọ pé ẹ̀yin fún owó mi ti di ẹlẹ́yin irú.
Bàbá rí ohun tá a fẹ́, èmi ìṣerú ọkùnrin bẹ́ẹ̀, èmi nífẹ̀ẹ́ rẹ̀ tímọ́tímọ́ lè tí mo rí. Omi Fúnkẹ́, ikú nìkan ní gbàsọ lára ewúrẹ́, ikú nìkan ló lè yẹ ẹ̀mí rẹ̀.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ rẹ̀ dàbí ìtànà ewéko tó ń tàn lówùúrọ̀. Ìfẹ́ mi, bọ́kọ̀ rẹ̀ ròkun bó rọ̀ṣà, Èbúté èmi Akíntúndé ní ó padà fàbọ̀ sí.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Akíntúndé mi, mo nífẹ̀ẹ́ rẹ.
Bẹ́ẹ̀ ni, ikú wa àjọkú.
Àwẹ̀ wa àjọgbà.
Ọ̀rọ̀ ìfẹ́ lèyí ẹgbà ayẹ̀wò. Èrò tí roko, èrò tí rodò. Ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi.
Abíọ́lá jáde tán.
Òrékè lẹ́wà ọmọ tèmi o.
Ọmọ wèrè.
Olóbùkún ló wọ́n máa ń bá òkè lé ojú afẹ́fẹ́, wọ́n máa ń bá lọ. Mo lọ sí ẹnu kò ṣe é nìsín.
Àmọ́ tí mo sọ.
Wọ́n mọ̀ gbẹ́sọ̀.
Àmọ́ tí mo sọ.
Ibo lẹ ń lọ, ibo lẹ ń dàbọ̀?
Mo ṣeré ẹ̀yà méjèèjì àpòrú lọ́sọ̀dọ̀ Lákìtúndé ibẹ̀ láàrin báyìí.
Ó sì ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Ṣé èlé?
Ah, ó ti da kò sí wàhálà ẹ mo ti mọ tó fẹ́ sọ. Sórí fún mi ti wà, èmi náà ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Bóyá ká bọ́ sí kọ̀rọ̀ ká.
Ẹ a lè bọ́ sí fẹ̀yìntì.
Ta ló fẹ́ bá sọ̀rọ̀?
Ẹ̀yin méjèèjì náà ni. Gẹ́gẹ́ bá ń bọ̀rọ̀ ẹ̀yin Lákìtúndé sọ̀rọ̀. Ó ti tóbi jọ́ mẹ́ta báyìí tọ́wọ́ rẹ̀ ti ń já rìnrìn lọ́kàn mi. Ẹ wo, mo nífẹ̀ẹ́ Lákìtúndé ó pọ̀. Yìí lè gbé mọ́ra mọ́. Mo ṣe ní kí n sọ fún yín kí ẹ ràn án lọ, kí ẹ bá ń bá a sọ̀rọ̀.
Lákìtúndé ọmọ Olúwa rẹ̀ fọ́ọ̀kù.
Ọmọ ọmọ gan, ìwọ gan máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò ní náà rè fi nú. Ọmọ Olúwa rẹ̀ fọ́ọ̀kù. Sóyà Akíntúndé tó ń sọ yẹn. Ìgbà míì gan máa ń pè wá lágbà.
Akíntúndé sọ́dún rùgbọ̀n.
Ibi tó ti máa mọ ọjọ́ orí nìyẹn. Ibi irùngbọ̀n rẹ̀. Àwa la máa ń fún Akíntúndé pé ya gbà á jẹ́lẹ̀ rè máa wọ́n sí kó lè bá wa dọ́gba kájọ máa ṣe
Ẹ wo, sẹ́rí gbogbo nǹkan tí mò ń sọ yìí kò bọ́fẹ̀ẹ́ dé o.
Gbèsè kọ bá yá orin yẹn padà kúrò lẹ́nu mi.
Kí ló rí?
Torí òdì òdì ní mẹ́fọ́. Ẹ torí gọkì mọ́ ní fẹ́ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ wà ń sọ fọ, kí ló tó ń fọ?
Kí wọ́n fọ kémi fọ.
Ọmọ fọ ní ẹrún.
Mi tẹ́ mọ́ fọ.
Àwọn àpàdé.
Mọ̀bìnrin jàre.
Ẹ wo, wọn ò fún yín ní ohunkóhun tẹ́ bá fẹ́, owó gbogbo ẹ̀. Mo ṣe tán àti fún yín. Ẹ kàn bá ń bọ̀.
Ìbejì nǹkan.
Kéwòn mú táyé, kéwòn mú Kẹ́hìndé.
Táyé táyé ọmọ alágídí o.
Mi ò táyé lẹ́gbọ̀n káyé.
Táyé ló fọwọ́.
Táyé gbẹ̀gbọ̀n. Ok, Akẹ́hìndé gbẹ̀gbọ̀n.
Akẹ́hìndé gbẹ̀gbọ̀n.
Gbẹ̀gbọ̀n.
Ẹ dá lóhùn.
Ẹ àbọ̀ ṣe kọ́ ti béèrè nínú rẹ̀ èsì wàhálà kójú bá ti yẹjú.
Òun ò ní yẹ.
Òun ò ní yẹ.
Sẹ́ni ìfọkàn mi balẹ̀.
Balẹ̀ àníwọ̀ ló kàn sẹ́.
Ló fọkàn balẹ̀.
Ìwọ ló kàn.
Ó ṣeré àlọ́.
Mo rí yín ná.
Èrò tí rodò, ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi, mo fẹ́ dẹnu o.
Tó lẹ́ńkùlé wọn yìí, òun mi kí n máa tọ̀ síbẹ̀, kí n dí bàbá tọ̀ síbẹ̀.
Èmi gan arápálá wọlé.
Ẹ ọmọ rápálá,
Rápálá ti gbàjọba, mo gbàjọba kíni, mo gbàjọba yìí, mo gbàjọba yìí, ìtara o.
Omi Fúnkẹ́, ìfẹ́ ayé mi, Omi Fúnkẹ́.
Ẹni bí ọkàn mi.
Ọ̀hún dákun, bó bá bímọ, kí ló kọ tó sọmọ rẹ̀?
Àjàdí ńkọ́?
Ah, wọ́n sọmọ mi lájàdí o. Só ti gbàgbé? Ah, só ti gbàgbé ìtàn Àjàdí? Ọmọ bàbá oníkòkó tó ní ó lọ rèé wò ìyàwó oníyàwó nínú balùwẹ̀ tó fòrò lé kó nínú ilé. Ah, ìfẹ́ kọ́mọ mi ó dàbí Àjàdí o. Ó kọ̀ wò ló túrò.
Jẹ́ fún lórúkọ ọ̀rẹ́ rẹ̀.
Èwo nú àwọn ọ̀rẹ́ mi?
Jáde tán.
Jáde tán. Ọlọ́mọ ìjà pàdé jáde tán. Béèyàn bá sùn, bó bá lálàá tó pàdé jáde tán, kólúwa rẹ̀ ó lọ rèé sùn tó Olúwa rẹ̀ ó rojọ́ títí sílẹ̀ òfin.
Fẹ́ràn ẹ̀jọ́.
Wọ́n sọ ọmọ mi jáde tán, bí a kò bá wò sùsùn kó sọ ọmọ mi ní Àkànní, Àbẹ̀fẹ́, oríṣiríṣi kan. Olódò àwa ti kó wá lọ bíbèjì.
Ó ti ẹ̀dá bá ṣe báyìí. Akíntúndé.
À ń perí àparò, àparò játo.
Àparò ẹ̀yẹ ẹ̀já ko ọjà náà ni.
Tọkọ̀ padà nù.
Ṣé bójú ṣe yìí la fi jòbù lọ́jà ẹ̀dẹ́? Kẹ́sì ọ́.
Àwa sí lọ́jà èdè, ọjà ayé tó rò láwa yìí.
Ó ti fẹ́ sọ̀rọ̀ àná ní bá mi mọ̀ mi lọ. Kẹ́sẹ̀lẹ̀.
Ẹ̀yin ò kàn tiẹ̀ wá mọ̀yàn kí rárá ń tinú. Ẹ tiẹ̀ wá wọlé, ẹ wá gbẹ́nu rọ̀ kalẹ̀ síbẹ̀ wọn.
Ọ̀dà.
Ó tiẹ̀ ti dá.
Ọ ti sọ̀rọ̀ mi lójú rẹ̀. Wàá sọ̀rọ̀. Ṣé jíjẹ kà á jẹ lójú rẹ̀ ṣé òun ní fún ọ lérò rẹ̀ ni?
Àwa ló yẹ ká máa kí ẹ. Nǹkan tí ẹ kò sọ ni pé ó yẹ ká máa yíra ńlẹ̀ fún ẹ, ká máa dọ̀bálẹ̀, ká máa dìde.
Mọ̀mọ́dì mo yíra léwájú rẹ̀ olùgbàlà. Mọ̀mọ́ yíra léwájú rẹ̀ olùgbàlà. Ẹ̀bùn ọpẹ́ mi rè o.
Àtòríṣe, àtòríṣe. Díẹ̀ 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 díẹ̀.
Jẹ́ ká bọ́ mọ wí.
Ẹ ibi kà á lọ ṣáà lọ bẹ̀ mọ́.
Dákun, àwọn odi kejì.
Ibi ọdún kàárẹ̀, ibi ọdún jẹ́sú.
Ó ti gbàgbé ni ẹ.
Àwọn èyí ò fi sọ́kàn. Ó fọ̀ Òun kẹlẹ́ dẹ̀rẹ̀ gan, ó tó kọ́ ọmọ mú nǹkan sọ́kàn.
Omi Fúnkẹ́ ló fi sọ́kàn.
Ẹ̀yin lẹ mọ̀.
Ìwọ náà ló gbọ́ o.
Bá wọ ẹlẹ́nu ni kò fẹnu sọ.
Ní tó bá wùn létí náà ni kò fetí gbọ́ o.
Bẹ́ẹ̀ ni, ìyá náà á lè yàwó kó tí yóò mímọ ní ìyàwó sákúrẹ́ o. Ẹ bá mi lọ sí ibà ẹni ó ti yọ oníkàkúlù ti bímọ.
Tó sì dá ọ lójú pé o ní ìfẹ́.
Bẹ́ẹ̀ sòkòbò.
Àgbẹ̀ ló pè wá ni ṣáàgàn ló pè wá. Àwa náà máa nẹni tá à ń fọ́ fún. Àwọn ẹni tó ń lé wa kiri wa, àwọn náà nẹni tó ń lé kiri wa.
Ẹ dákun o, níbo lẹ wá mọ́ lólùfẹ́ tèmi lọ?
Ẹ nǹkan ẹ̀kọ́ kọ́ bèèrè àkọ́kọ́ yẹn kọ́ mú ṣùgbẹ̀yìn. Olólùfẹ́ ẹ ṣe fàfà yà pa o. Ẹ tẹ̀lé a lọ sí ìlú òdì kejì ní níbi ọdún ìjẹ́sú wèrè elémọ̀ bẹ̀rẹ̀ èṣèmí náà o. A pè á sí òde eré jíjẹ ni ká lọ bẹ̀ ká fojú.
Èmi mo pè wọ́n.
Dákun ìfẹ́ mi, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn lọ sóde ìjẹkújẹ?
Ìjẹwùrù àwa ló ń bá wíyàn o.
Mo fẹ́ lọ rèé mọ̀lú ni.
Jẹ́ kó mọ̀ o.
Ọ̀ wá ní gbóbìnrin fọlọ́n.
Obì ọlọ́mọ jẹ.
Àbí kó gbàbẹ̀ gbèdé kó gbàbẹ̀ dé gbóbì.
Tí n bá lóbìnrin míì tí èso mi fún kẹ́ mi, ìmọ̀ wò ọkùnrin ẹgbẹ́ mi mo mọ̀ ń pè é.
Lóòótọ́ ni.
Ojú mi lóbìnrin.
Ẹ omi Fúnkẹ́, ẹ dì mọ́ra yín jù bẹ́ẹ̀ lọ, yín dì mọ́ra jù bẹ́ẹ̀ lọ, ọ̀dẹ̀ làkà tó dé o.
Ẹ jẹ́ kó mọ̀ o. Àṣẹ ìwọ náà sọ fún un.
Èmi ò lè gbà yín o, àyìn lè gbà yín o.
Ẹ Lákìtúndé, ó yẹ kó ti gbàṣẹ lọ́rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká ti dá kínní sọ̀nà kété ẹbẹ̀ kọ́ṣẹ́ ẹbẹ̀ nísì ẹ yé mi o, ẹ yé mi o.
Ó sún mi o.
Èmi ò lè gbà o, ṣé wọ́n lè gbà kémi lọ fọjọ́ 2?
Ìní sùn bẹ̀.
Ń gbà kó lọ, ń sọ pé kó mọ̀ lọ, ṣùgbọ́n òde lálẹ́. Ẹ̀hẹ́n, bó ló ṣe sọ pé òde lówùúrọ̀ ọ̀la?
Èyí ní sùn bẹ̀ o.
Tẹ́ bá ti lè jẹ́ kó dúró, tẹ́yìn méjèèjì bá ti lè jẹ́ kó dúró dọ̀la, kódà ń pa yín ni.
Máa pa wọn bàbá
Bẹ́ẹ̀ mo sọ fún
Ní sùúrù.
Kì í ṣe pé yóò pa yín bẹ́ẹ̀ yóò jẹ yín jẹ létí ló mú.
Ní sùúrù. Ní sùúrù, jíjẹ kà jẹ lúlẹ̀ rẹ̀ ṣé ọmọ kẹfọ́ lérè rẹ̀ ni. Torí fẹ́fọ́ ìjà kìmọ̀ di aláwàdà lójú ẹ̀ kọjá fún ọ ti di pípa pípa pípa.
Wọ́n máa pa wá díẹ̀.
Èyí mi ṣé ètò ayé mi wo ti dé kó mi.
Jáde tán ìwọ gan má jáde tán.
Èsì wàhálà já lọ o.
Ẹ máa lọ má jáde.
Ayé gbé ọ̀là.
Ṣé jẹ́ mọ́ wa kan yín sí?
Àwa la bá yín bí o, ẹ̀yin ti pẹ́ ń bí.
Àdè lálẹ́.
Kò dirẹ̀ mú.
Àdè lálẹ́.
Tọ́ni tó ń ṣe o. Orí bá kọ́ láwa tẹ̀lé o.
Ẹ̀sìn pa ọ́, ẹ̀sìn pa ọ́ ọmọ.
Ẹ̀sìn kọ́rí ọ̀nà ká mọ̀ tọ̀.
Ẹ máa lọ kájọ máa lọ. N tẹ̀ ṣe làwọn náà ṣe. Òṣèlú gbogbo ayé.
Kò yóò dé lálẹ́. Lákìtúndé só tí wọ́n lọ nu.
Ẹ lọ Akíntúndé ṣé orí tó ṣe ẹlẹ́dàá wa dà fún ọ.
Mi ò dì mọ́ mi jù bá ń lọ dé. Ẹ lẹ́lẹ́ o. Ẹ lẹ́ o.
Iṣẹ́ ni. Èyí jáde tán. Kéètì rí o. Ẹ́ omi mú káre ni o, kéètì rí o kò. Kéèmọ̀ ti rí o kò. Ara mọ̀lẹ́wù lọ́sàn.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ọ̀.
O tún wá kọrin gidi bí orin arò.
Ọ̀.
Wo àwàdà tiẹ̀ pọ̀ tí èmi ò wá wá ṣàwàdà o, inú tèmi ò dùn. Dákun, níbo lẹ bá mi gbé Lákìtúndé ọkọ mi sí? Látòórọ̀ àná tẹ́tí láti òórọ̀ àná tẹ́tí náà lọ ọdún ìjẹsù. Jí sí yìí tí ìfojú gánni rẹ̀.
Ha! Wẹ́ẹ̀ ti gbọ́.
Pé kí ni?
Abíọ́lá sọkù ọ́.
Abíọ́lá sọkò mí.
Ẹjú wọn ni. Lẹ́kútúndé ṣẹ̀ṣẹ̀ ó ti ṣàgbákò o.
Wàá ṣàgbákò. Ọkọ tèmi ò ní ṣàgbákò.
Ó ṣe ibi kà á lọ lánàá, ibi ìjẹ́sù kà lọ lánàá. Bá a ṣe bọ̀ lébẹ̀, èmi Abíọ́lá Lákìtúndé. Ọdún àárẹ̀ ọ̀nù kan. Ó dé dúró bá gbọ̀n. Eyín lójú kan, eyín lójú kan, eyín lójú kan, àfi gbì kó ṣubú lulẹ̀. Mo gbé o, mo gbé o, mo gbé o, mo padà kọrin, mo gbé, mo gbé, mo gbé. Ìgbọ́n ọ̀dọ̀ Akínsọ́lá ní padà já sí ọ̀dọ̀ Akínsọ́lá lẹ́yà báyìí, ìbẹ̀rẹ̀ àti tójú rẹ̀ báyìí, lọ́lọ́ báyìí, lásìkò báyìí, lè gbà báyìí, kódà gan mo yó bí ẹlẹ́wùrẹ́ náà. Ẹ o, mo mọ̀ tí yóò mọ̀ mọ̀ tí yóò lè mọ̀ jẹ́ mi máa ń mọ̀ ẹ́ ṣe mọ́ o. Wọlé kiri nìbó ṣe lọ, mo yó bí ẹlẹ́rù. Ọ̀yà kí mi já láti ọkùnrin kí mi ti yàwó gan, mo ṣẹ̀ jí báyìí.
Só ti sunkún tán? Ẹbí rẹ kọ́. Elédùmarè má má jẹ́ sí àgbákò.
Ládùúgbò mo sì ń bá ọmọkùnrin yìí sọ̀rọ̀ pé àgùntàn tó bá bá járìn yóò padà jẹ̀gbẹ́, ṣùgbọ́n etí rẹ̀ tí yóò kọ́ ti kún un. Ẹ̀yin méjèèjì tẹ̀ ń bá tẹ̀ ń tẹ̀ tó ń rìn yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ ti bá yé Lákìtúndé jẹ́ fún mi. Ẹ jẹ́ kó rí ọ̀rọ̀ ayé ara rẹ̀ kan gbọ́. Àdàdo òsì dákun, níbo ló ní ó wà báyìí?
Ẹ lọ́dọ̀ àgùntàn, ọ̀dọ̀ àgùntàn la ti ń tọ́jú rẹ̀. Tèmi lò mú wẹ́ẹ́ pàṣẹ àmọ́ ọkọ̀ wẹ́ẹ́ pakútúndé làgùntàn wẹ́ẹ́ pè mí lájà, èmi lè jẹ̀gbẹ́ kiri wẹ́ẹ́ ní ọpọlọ. Òbí kò tú mi o, à ń sọ̀rọ̀ ìgbésí ayé mi lójú rẹ o, wẹ́ẹ́ yóò rí mi fín mẹ́ẹ̀ṣọ́ ni àrífín omi dáadáa.
Ẹbí rẹ kọ́, ẹbí rẹ kọ́ yìí lè dá ọ lẹ́bi. Ẹni tó wá ń fira rẹ̀ gbẹrú yín kiri ni ẹ̀yin kíní jàtìjàtì tẹ̀ ẹ̀já mọ́ nǹkan kan yìí. Ẹbí yín kọ́.
Wọ́n ti fọ́mọ láyọ̀yọ̀, ṣùgbọ́n olóbùkún rẹ̀ ká rẹ̀ bá ṣe yá tán hẹ́ ò ọmọ àgbọ̀rọ̀ lẹ́nu mi o. Olóbùkún Abíọ́lá ní kọ́mísí yẹ́yẹ́ ẹ̀ onímọ̀ kájà lọ síbi ibi ìjẹ́sú mẹ́àrí rẹ̀ dàda kojú mi rí èsì wàhálà. Ọ̀nìkà tẹ́tẹ́ àwọn máa jiyàn o, ọ̀nìkà tẹ́tẹ́ o, ìjẹ̀mí kẹ́dẹ̀ ẹ ìjẹ̀mí kẹ́dẹ̀. Gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí, tó bá fẹ́ gbàbẹ̀ agbàbí, ibo ni màá yà sí báyìí.
Bàbá o, àbọrúbọyè o.
Tani tani tani? Ìwọ tani láàjì yìí?
Bàbá, ẹ dákun, ọkọ mi ni mò ń wà.
Ọkọ rẹ? Ẹ ṣé mo gbọ́kọ̀ rẹ pamọ́ nú ilé ni?
Òun náà gbé wá sí àyín, ọ̀rẹ́ rẹ̀ ló sọ fún mi pé ó wà ní àyín.
Wọ́n gbé wá sí àyín. Ṣé é ṣe ọmọkùnrin tó fara kásá tó gbé wá sọ́dọ̀ mi ní òwúrọ̀ àná?
Farakásá.
Ṣé ìwọ láya rẹ̀?
Èmi ni.
Ìwọ láya rẹ̀?
Lákìtúndé ni mò ń sọ, bàbá sẹ̀ mọ́.
Ṣàdédé ní òwúrọ̀ àná lọ́gbẹ́dẹ́ bí, àmọ́ ò sọ wá rí ọmọkùnrin ọ̀hún bó ti wà yẹn, ó ti lọ gun kíkọjá ewé.
Bá tó sì dá yín lójú pé Lákìtúndé tèmi lẹ sọ̀rọ̀ rẹ̀ yìí?
Kódà ó ti tọ́jú àwọn àgbà mọ́lẹ̀.
Àwọn àgbà. Bàbá, ẹ wo gbogbo ilé tẹ̀ ń sọ èkúté ẹ̀wà ayé mi, ṣùgbọ́n o kò bá kọjá ewé o, kò bá àjábọ́ lórí igi ewé, bàbá, kò kan èmi o. Tèmi sáà ní pé kí Lákìtúndé tèmi kó kára rẹ̀ ti dá o.
Sọ́nìyà.
Lákìtúndé ò ní ìyá, kódà kò nẹ́bí.
Sàgbà fọ́ ọ̀sán já òun dọ̀pá kò sórí mọ́rí dàpọ̀ làágí.
Bàbá, ṣé rí lẹ́yìn mi lílé ayé tá a wà ẹ́, Lákìtúndé ò ní ẹnì kankan mọ́. Gbogbo ń tẹ́ ẹ wí, gbogbo ń tẹ́ ẹ fẹ́ sọ fún ìyá Lákìtúndé, bàbá, ẹ sọ fún mi o, gbogbo rẹ̀ ní ìṣe.
Ohun tá a ṣe báyìí, ẹ bọ ẹ̀bẹ̀ àwọn àgbà láàrú. Arúgbó fáwọn yàmí ọ̀pàkẹ́ Àlàkẹ́ alágógódé ajẹ̀fún dẹ̀dọ̀ máa bì tó tó fún ayé tó tó àkámọ́ra ayé àkáàkárà nífẹ̀ẹ́.
Omi fún kẹ́dẹ́ ẹ̀bìlà ẹ̀ yàgò. Omi fún kẹ́dẹ́ ẹ̀bìlà ẹ̀ yàgò. Obìnrin tó gbọ̀nà o, obìnrin tó gbọ̀nà o, jọkùnrin lọ.
Ìdí oṣù ń ṣọwọ́ wúnúwúnú ló wà. Láti gbọ́. Wá.
Ibi ọwọ́ àwọn tí ń ronú látàná rè o. Wọ́n ṣe jókòó látàná tán tán ronú nìyẹn.
Ìrẹ́ lọ́rọ̀ ìjírí tí mo sọ ohun mi. Mọ́ já nǹkan míì o, mo mọ̀ràn ni ó ṣe o. Omi Fúnkẹ́. Ọkọ mi. Ọkọ mi. Àwọn èmi ló adé tó wà lẹ́tọ́ yìí. Ó ti wà lórí ìrònú yìí títí tọmọ yìí wá pè mí. Tí mo bọ́ ọ̀tá tí mo fi ń sọ̀rọ̀, tí mo ń bá kìíní sọ̀rọ̀, bá kejì sọ̀rọ̀, tí mo á tún jókòó tí mo ń pè ọ́, ọmọ gbọ́. Omi ló wà lẹ́tọ́ bá wọn.
Ìyá mi, bẹ́ẹ̀ni, mo ń ro bí ilé ayé ṣe rí ni. Mo ń ro bí gbogbo nǹkan ṣe ń lọ. Nǹkan tí mò ń rò ni. Mo mọ̀ ọ́ rò ni.
Ẹni ló wà lè tó bá òun ní ọ̀rọ̀ ilé ayé tó ń rò, ìwọ ọmọ èké.
Mo kàn ń ro bí gbogbo ẹ̀ ṣe ń lọ náà ni. Mo kàn ń ro gbogbo nǹkan. Ìyá mi, ó yẹ kó yé yín.
Omífúnkẹ́, mọ́mọ́ fẹ́ kan tọ́nà fún mi. Wọn ò máa ṣe ọmọ àgbékọ́rùn roko. Nígbà tí wọ́n bá wá sọ pé òun ro ọ̀lọ́rọ̀ ilé ayé, àwa tó wá bá láyé kí ni ká wá sí? Mélòó ni tó sì rí? Àwa tá a ti rí ìdá mẹ́wàá ohun tó lórí tó tìtorí rẹ̀ ń ronú yìí, kí ni ká wá sí? Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn o. Tó bá jẹ́ báwọn, àfi kò ṣe sùúrù.
Ẹ má, kò sí, ẹ má ṣe ìyọnu. Kò sí nǹkan kan. Mo kàn ń ro bí gbogbo nǹkan ṣe ń lọ náà ni. Ẹ má ṣe ìyọnu, ìyá mi. Ẹ má ṣe ìyọnu.
Ọ̀dà, bọ́ bá rí báwọn, mo tiẹ̀ wá gbé ìyọ̀n tì sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi náà mọ̀ lálàá kan sí ọ tí mo fẹ́ rí ọ fún tẹ́lẹ̀ kó tó di pé mo wá pè mí nílé pò ń ronú ní.
Àlá.
Kí ni sí ọ? Tàrí èmi ló dé. Inú rẹ ó jẹ́ dìde lẹ̀, dìde lẹ̀, ká máa lọ. Ẹ kí ló ṣẹlẹ̀? Mo kú, mo kú ọ, mo kú ọ, mo kú ọ. Kí ló dé? Kí ló dé? Mo ṣe bá wọn. Mo kú. Ó ti kú. Ó ti dákẹ́. Kí ló dé? Kí ló dé? Yé, mo kú ọ. Ó ti dákẹ́.
Ó dà bá àwọn. Dúró bẹ́ẹ̀. Jókòó, jókòó. Jókòó bẹ́ẹ̀. Ó ti pa.
Mo fi lédùn àbúrà ìmọ̀ nǹkan kan nípa rẹ̀.
Ẹ máa ṣe pé ó yá jí dìde, ṣe báwọn ni kò mímọ́.
Jíta ni.
Tó bá ti jí dìde.
Ìmọ̀ nǹkan kan pa èmi kò bá níyà yín ni ìjà poró ni.
Ó yá wo n kò sọ fún balẹ̀ wo ọ́ kéde gbogbo ìlú káríbà wọn gbọ́ ni. Ó ti dó, ó ti pa àbí ó pa.
Ìyá mi, Ọlọ́run ò ní jẹ́, Elédùà ò ní jẹ́, èmi ò ní sóre sí o.
Omífúnkẹ́.
Ó máa mi.
Omífúnkẹ́.
Ìyá mi, mò ń jẹ yín.
Omífúnkẹ́.
Ìyá mi.
Sọ òwe sí.
Ọ̀rọ̀ ìfẹ́ lè yí ẹgbàá yẹ̀ wò ó. Mo sínú lọ́tí, mo fẹnu lá oyin, a kì í foyin sẹ́nu ká tutọ́ rẹ̀ dànù o. Ọ̀rọ̀ ìfẹ́ lè yí ẹgbàá yẹ̀ wò ó. Èrò tí roko, èrò tí rodò, ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi, mo fẹ́ dẹnu o. Ìfẹ́ àdàbòjọ tòrófò o, ojoojúmọ́ ní fẹ̀rẹ̀ ń fún ọdán lójú. Mọ́kà mi o, mọ́kà mi o, ìfẹ́ mi, mọ́dà mi o, mọ́dà mi o, mọ́dà mi o, torí ẹni dalẹ̀ dalẹ̀ o.
Omífúnkẹ́.
Ìyá mi.
Wọ́n kọ́ mọ́ ń bá sọ̀rọ̀ ni. Mo ní bó o sùn lánàá mọ́jú tó e délé òrọ̀ yìí.
Ìyá mi, ìsáǹsọ ọmọdé. Mo sáà wá bí kan sùn.
Ìrẹ́ wábì kan sùn. Kò sí lélẹ̀ mọ́ fún ọ láti sùn tó fi wábì kan sùn. Ibo ló sùn lánàá, mo fẹ́ mọ̀.
Ìyá mi, ọ̀dọ̀ Lákítúndé mo sùn.
Ta ló pè?
Ọ̀dọ̀ Lákítúndé àfẹ́sọ́nà mi ni mo sùn.
Omífúnkẹ́.
Ìyá mi.
Ìwọ rẹ̀ sùn lọ Lákítúndé. Ẹni rírí ọmọdé ni mímọ̀. Ìwọ.
Ìyá mi, ìsáǹsọ ọmọdé mọ́.
Omífúnkẹ́.
Tó bá tún gbómi lẹ́nu ń bẹ̀ nílẹ̀ ó ga jù ọ lọ. N tó rò ní ó ṣẹlẹ̀. Wọ́n ní tí ò da òlókọ méjì kò dáa náà ní jẹ́. Dákun, iṣu lọmọkùnrin náà ti kó wá fún mi ni, àbí ẹ̀wà àbágbàdo, àbí kí mo gbà lọ́wọ́ rẹ̀ tí mo fi yọ̀ǹda rẹ̀ fún bókó rẹ̀ mọ́ lọ, mo fi àṣeyà fún un tó fi lọ́ọ́ rẹ̀ súnlé rẹ̀ tó sì mọ́ rò pọ̀ mí ńlẹ̀ yìí. Kó wọ́n gbọ́ pé pálapàla gbogbo rándanràndan táwọn ọmọ òun ṣe, tá à ń bá wọn wí, tá à ń bá wọn sọ̀rọ̀ náà bá lọ́wọ́ ọmọ orú tèmi náà wípé eré ìsúnlé ọkùnrin láì sí pé ó ti ṣèyàwó. Omífúnkẹ́.
Ìyá mi. Ìyá mi, mú bínú.
Ọ̀tẹ̀ ń lójúmọ́lẹ̀ o. Ọmọ ṣe o. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ. Omífúnkẹ́ ò sì bá ń lójú jẹ́.
Má bínú, ìyá mi.
Omífúnkẹ́. Torí pé wọn ò bá rú rẹ̀ lọ́wọ́ rẹ̀ rí ní ó sì dáríjì ọ̀ eléyìí. Mo mọ ohun tí n bá ṣe fún ọ, ṣùgbọ́n wọn ò rírú rẹ̀ lọ́wọ́ rẹ̀ rí. Má sì sánṣọrú rẹ̀ sọ̀rọ̀ mọ́, má jẹ́ rú rẹ̀ tún sọmọ lọ́wọ́ rẹ̀ mọ́.
Ìfẹ́ lè yí ẹgbàá yẹ̀wò. Èrò tí roko, èrò tí rodò, ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi. Mo fẹ́ dẹnu o, ìfẹ́ àdàbòjọ tòrófò o, ojoojúmọ́ ní fẹ̀rẹ̀ ń fún ọdán lójú.
Ìgbà wo lẹ̀yin fẹ́ tó dáná tán nìsín? Òsì lẹ́ ṣe kí.
Abíọ́lá, mo ti ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, àmọ́ bí pẹlẹbẹ ní fi ń lélẹ̀. Mo ti lọ bá Lákítúndé sọ̀rọ̀, ariwo mo ti láya o, mo ti lólólùfẹ́ o, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́ o, ariwo kan náà ní ń pa. Ẹ kì í sì ṣe pé mi náà rẹwà, bẹ́ẹ̀ sì ni kì í ṣe pé àlọ́kùnrin nílùú wa, àmọ́ fi Akíntúndé ti rúbọ mi lójú. Etí mélòó ló lè báyàn gbọ́ pé obìnrin bìnrin bíi mi báyìí wọ́n à ń súré tẹ̀lé Akíntúndé? Kó dáa. Bẹ́ẹ̀ ló sì sọ pé ó ti bá ń bá a sọ̀rọ̀.
Ojú ẹlẹ́dàá ẹ̀ tó, mo ti bá a sọ̀rọ̀, àmọ́ sórí Akíntúndé ó kọ̀ jẹ́ létí kunkun ni, sórí agídí inú ẹ̀ ó ju tọmọ lọ, àmọ́ má ṣe yọnu sórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni ètò wọn àyà àdàbẹ́.
Ó dá olójú.
Àní kó fọkàn ẹ balẹ̀, irú ọ̀rọ̀ mélòó làwọn máa sọ tá a máa parọ́ pẹ̀lú ọjọ́ orí wa, yàrá sáré máa farúgbó ara parọ́. Sórí ọ̀rọ̀ tí èmi àti jáde tán tá a bá fi lè bá Akíntúndé sọ ọ̀rọ̀ bíire ta ló bì ó máa gbọ́ sí wa lẹ́nu ni. So tí máa kó fọkàn ẹ balẹ̀, gbogbo tó ń káyà ẹ sókè lórí ọ̀rọ̀ ẹ ó bá sọ̀rọ̀ kìnìún kan kò gbọ́ yẹn, máa fọkàn ẹ balẹ̀. Ó kàn jẹ́ pé ẹ̀yin obìnrin gan ẹ máa ń nójú ń gbà mí, ẹ fi ń ríran ṣe bá mọ̀rìn ọmọ tán tó mọ́ bá dà jù báyìí lọ, ọwọ́ ayé wà ń bẹ ni.
Ẹ wo, Akíntúndé lọkàn mi yàn.
Kò sí ní tá a fẹ́ ṣe, ìgbà tó ti jẹ́ bẹ́ẹ̀ náà lọ́kàn ẹ wà, kò sí wàhálà, àwa ò ní wàhálà tó yẹn, àwa máa bẹ́ẹ̀ ṣe àwọn àṣetúwà fọlọ́run.
Kò sí. Ṣé kí wọ́n lọ fọkàn mi balẹ̀?
Àní kò fọkàn ẹ balẹ̀, ìwọ ló kàn sẹ́, fọkàn ẹ balẹ̀.
Kò sí wàhálà, níwọ̀n ìgbà tó ti fọkàn mi balẹ̀, tó ti ní kí n rèé fẹ̀dọ̀ lórí òróró, pé tèmi l'Akíntúndé ó sè, pé tèmi l'Akíntúndé ó sè.
Àní tí ẹni sẹ́.
Kò sí wàhálà, òbí tiẹ̀ náà gbó, àmọ́ o wọ́n wàá gbé mi gẹ̀ẹ́sì áyán o.
Èmi àgbé ẹ̀gọ́ ẹṣẹ́ áyán, tí bá gbé ẹ̀gọ́ ẹṣẹ́ áyán kí n má tọ̀ lọ́hùn.
Àṣẹ.
Kí ló sọ?
Àṣẹ.
Àní tí n bá gbé ẹ̀gà ṣáyán kí n má tọ̀ lọ́hùn, èmi ò lè gbé ẹ̀gà ṣáyán níbi tí gbogbo ẹṣin gidi wà tí màá máa kútùpà kútùpà. Àmọ́ nínú gbogbo tá à ń sọ yìí ó dùn, ó sá mọ bó ṣe máa ń ṣe fún wa ọ̀rẹ́ Àríkẹ́.
Ẹlẹ́mu.
Ó ti mọ bó ṣe máa ń ṣe, bó ṣe máa ń ṣe bàbá àti ẹ̀ka tó láfi ẹ̀kọ́ sára rẹ̀.
Kò sí wàhálà, mọ́ sí ìyọnu, yìí yọjú sí wọn.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yọjú sí wọn.
Tá a bá ń bá Akíntúndé sọ̀rọ̀ dákun.
Akíntúndé ti gbọ́, tó bá gbọ́ kó o pa mí, mo lè fẹ́ mímí ta ẹ̀mí mi máa fi ta.
Lákín.
Túndé.
Lákín.
Èwo ń wéré gan.
Ẹ̀ẹ̀mẹ́ta là á pòkú.
Wọn náà sọ tó máa sọ èwo lòkù sọ́kù lòun ni.
Wọ́n ẹ̀ ṣòkú alàyè lóye, ṣùgbọ́n etí rẹ̀ ó di.
Lóòótọ́ ni etí ẹ̀ ti.
Kájẹ́bù etí rẹ̀ di ni ọmọbìnrin kan rẹ̀ wá ni. Ẹ bọ́ sọ̀rọ̀ ìfẹ́ fúnra ẹ̀ lè bọ́ sọ̀rọ̀.
Ikún ni.
Gbàkó.
Láì ṣe kún.
Etí rẹ̀ di ni.
Ikún ni sẹ́.
Ní kájẹ́bù etí rẹ̀ di ni èmi kì mọ̀ rí mẹ́rẹ̀ wa o.
Ẹ kí ló sọ èmi kì.
Èmi kì mọ̀ rí mẹ́rẹ̀ wa o.
Ìwọ gan nígbà míì gan o máa ń ṣe bíi pé ọ̀rọ̀ tó máa ń sọ gan kò máa ń yéèyàn, máa yan nànú ẹ̀ kó máa yá ká máa gbọ́ èdè tó ń sọ. Ṣé èdè tó fi ń bọ́ lọ́n sọ̀rọ̀ rẹ̀?
Òun ni o.
Èdè tó fi ń bọ́ lọ́n sọ̀rọ̀ rẹ̀? Sọlá ń gbàdúrà ẹ̀ ṣá.
Ẹ gbà o.
Èmi kì mọ̀ rí kí màá rẹ́ nìkan sùn ọ̀rà rárá, obìnrin kẹ́ sùn ọ̀kọ́ kan sí mi ká ti gbé alọ́ọ̀kan márùn-ún sùn.
Ọmọ wèrè, ọmọ wèrè ni ẹ.
Orí rẹ̀ ẹ̀ gbé ọmọ kan lè wà tó yìí ó lé lọ́ o. Ó gbé súnmọ́ fún yàáfẹ́ ọ gbèsè kàtìkàtì ọkàn rẹ̀ ẹ̀ pòrúurú.
Ọ̀gbẹ́ni pàìpàtẹ.
Ọbẹ̀ rẹ̀ kẹ̀tẹ̀.
Ògo.
Ládùúgbò gbogbo orí bàtà bàtà tọmọ mi Fúnkẹ́ ò sí fún mi. Tí ìwà fojú ìfẹ́ rẹ̀
Wọ́n ṣeré.
Omiṣore. Mo gbé fún ẹ.
Wọ́n ṣeré Olúmọ̀ọ́rẹ́ ni, kì í ṣe olúṣeré. Olúmọ̀ọ́rẹ́.
Omiṣore mo tiẹ̀ pé.
Torí ọ̀rọ̀ padà dàbí rákọjá fọwọ́sọ̀fọwọ́ ọ̀dọ̀ ìyá àgbà ló ń gbé dàgbà. Bá àtìgbẹ́ lógún ti bẹ̀rẹ̀.
Ogun ti ń jà.
Ẹ ọ̀rá kọ èkó yẹn ọ̀rá kù ẹ̀ bá pé àjá ọ láti ilẹ̀. Àbọ̀ kéde ó àjíyàn bò kéde ó rè.
Àyẹ̀ ìwọ̀n kéde.
Mo ti alọ́gà yìí nísìnyí ó kú náà ayé fẹ́ jẹ lẹ́bù. Wọ́n ti mú lé nínú ayé. Wẹ́ẹ̀ ní àsìkò wẹ́ẹ̀ ní nǹkan kan nínú ayé. Èmi tó fúnfún dábì Ìbàdàn lẹ́lẹ́bù.
Gbogbo lẹ́bù tí wọ́n gan jẹ́ ìgan èyí yàn gan. Sórí gbogbo tí wọ́n gan ṣe jẹ́ ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbogbo tó ń ṣe ìgan. Kí ni oore tí Omi Fúnkẹ́ tó ń sọ yìí tó ń pariwo Omi Fúnkẹ́ lọ́tún, Omi Fúnkẹ́ lọ́tún, kí ló ti ṣe fún ayé ẹ?
Má ṣe hàmọ́ lánàá bí ìgbà kìlẹ̀ kò bá ṣì o.
Kò sọ kí ni Omi Fúnkẹ́ ti ṣe nínú ayé ẹ?
Ẹni ìgangan mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé olórí
Ọ̀rẹ́ ni wá.
Olórí ibú mẹ́tàlá tí ò ṣe pín dọ́gba ẹ̀yin méjèèjì nìyẹn.
Ìyẹn àkọ́kọ́.
Kí ló rí?
Láyéláyé yín bẹ́ẹ̀ bá tún sọ wípé kí ìfomi fún kẹ́lẹ̀. Láyéláyé yín bẹ́ẹ̀ bá tún ní ìfomi fún kẹ́lẹ̀. Yín sọ pé kí omi ó gbé yín lọ ni.
Ha!
Dáa fún yín, ayé yín ò ní dáa.
Sábì ọmọdé rẹ̀ lè.
Àbí agbára. Ó tilẹ̀kùn.
Omi kankan pamọ́.
Olórí burúkú náà ni kì yóò yó.
Olórí burúkú ni. Sórí gbogbo ètò ìṣe yìí, ó mọ̀ pé o lè bá àwọn tó wà lókè, o lè bá wọn dánrú ẹ̀ wò.
Wọlé fa.
Ta ló fà?
Ìwọ náà kó ló búkú rẹ wàá gbé wẹ̀ yìí wàá mẹ́mú ọ̀fẹ́ wẹ̀ ya mú kò mí níbẹ̀.
Ìwọ ń ṣe tiẹ̀. Ṣé wo ń ṣe tiẹ̀?
Sọ́nù kì méjì kì mẹ́mú wọn ni.
Ọ̀gbẹ́ni wo má sọ̀rọ̀ tó máa yé mi.
Wọ́n ti dìbá yìí o. Wọ́n ti dìbá ẹ́.
Wo ètò ìṣe yìí, wàá kó ní tiẹ̀ wájú o.
Ìwọ gan kò ní tèrè ṣùgbọ́n ìwọ náà ní báyé rẹ̀
Kí ni tiẹ̀ gan-an?
A kì í foyín sẹ́nu ká tutọ́ rẹ̀ dànù o. Ọ̀rọ̀ ìfẹ́ lè yí ẹgbàá yẹ̀ wò ó. Mo sínú lọ́tí, mo fẹnu láòyìn. A kì í foyín sẹ́nu ká tutọ́ rẹ̀ dànù o. Ọ̀rọ̀ ìfẹ́ lè yí ẹgbàá yẹ̀ wò ó.
Ẹ ǹlẹ́ o.
Èrò tí roko.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Èrò tí rodò. Ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o. Orúkọ mi ni Òrékelẹ́wà.
Òrèké.
Òrékelẹ́wà.
Láti bò.
Mo ti rán àwọn ọ̀rẹ́ yín sí yín.
Pé kí ni?
Mo ní kó bá ń ṣàlàyé nǹkan kan fún yín ni.
Kí ni nǹkan ọ̀hún?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ó fẹ́ wo lẹ́nu mi lè sọ.
Ẹ sì sọ.
Mo nífẹ̀ẹ́ yín ó pọ̀. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wúwo lẹ́nu yín lóòótọ́, kò ṣeé sọ lóòótọ́. Ẹ lọ rí bílédùà sọ. Ẹ lọ rí bílédùà sọ. Bí abẹ bá bẹ́lẹ́dùà sọ, yóò yàn fún yín. Alẹ́ mi láya tèmi. Mo láya tèmi. Yìí sáà ní fi yán sílẹ̀ sílé kí wọ́n máa dọkà láàmú káàkiri. Mo láya tèmi.
Ẹ kẹ́sì mọ́ wò ó. Ìfẹ́ yín ń jà yànyàn lọ́kàn mi ni.
Lọ́kàn.
Bẹ́ẹ̀ ni.
Lọ́kàn rẹ.
Ó sì ti pẹ́ tí mo ti ráwọn ọ̀rẹ́ yín sí yín kán bá ń sọ ẹ̀dùn ọkàn mi fún yín.
Ṣé àní ẹ̀dùn ọkàn yín tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe sọ yìí, alẹ́lẹ́dùn àlẹ́ bá sọ.
Ó dà ẹ sálì mọ́ ṣe wọléwọ̀de kájọ́ rẹ̀ tímọ́tímọ́ bóyá látara bẹ́ẹ̀ nǹkan lè gbà wọnú nǹkan.
À ń gé yín lọ́wọ́ ẹ̀ ń bò ká. Ọ̀rẹ́ kí la kọ́ ń bọ́ àwọn bó ṣe ẹ́ pèsè pé kí ó bá dalẹ́ kọ́nà ara wọn kúkú ẹ́ ẹ wò ẹ kò sókè ẹ lọ rèé rajà.
Èrò tí ròdò ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi. Mo fẹ́ dẹnu o, ìfẹ́ àdàbòjọ tòrófò o. Ojoojúmọ́ ní fẹ̀rẹ̀ ń pọ́n dán lójú. Mọ́kà mi o.
Lákì.
Ewu ló fẹ́ sọ, ó sì dákun sọ ohun tó fẹ́ sọ.
Iye kí alábàáhùn ẹjọ́ mẹ́ta lọ. Yọríbo, òrèrè àti ìkòkò. Ṣùgbọ́n àyà ẹ apé mẹ́ta. Abíọ́lá, ìwọ Lákì àtẹ̀mí jáde tán. Kéètì òkè tí rẹ̀ di kọ̀kọ̀ọ̀kọ̀ kà bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò ẹ gbọ́. Ọmọbìnrin kà bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀fọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ẹ́. Ṣọ́ṣà ríra lílẹ̀.
Kí tí ì mú ọ ṣọ́ọ̀ṣì lu ẹwẹ́ ni.
Jáde tán. Nísìnyí báyìí òun bá ń sọ pé ẹ pẹ́pẹ́ sí òrékì kí n fẹ́ òrékì. Ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun mi Fúnkẹ́.
Mo mọ̀.
Ẹ mọ̀ pé ohun tí mo tẹnu mọ́ nì bẹ́ẹ̀ bá ju àdá sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ náà ni yóò mọ̀ padà fi lélẹ̀.
Ẹ gbìyànjú ké mọ̀ bí pẹlẹbẹ lélẹ̀ mọ́ ayé ti la tó. Ọmọkùnrin ìwé ẹ̀gbọ́n mi.
Jáde bó ṣe mójútó ayé àwọn èèyàn káàkiri mo mójútó ayé tèmi o.
Màá mójútó ayé tirẹ̀.
Bó ṣe mójútó ayé Símbèbí àti jáde tán àbí kí ló kọ bàbá ẹ̀lẹ̀. Dákun mo mójútó ayé tèmi báwọn.
Màá mójútó ayé tirẹ̀.
Dákun jẹ́ ń gbélé ayé mi o.
Wọ́n èyí ò dàgbélé ayé rẹ̀ sọ Elédùà gangan ní yàn mí láti dẹ̀rọ̀ fún kí mi mójútó ọ̀ṣọ́ ilé ayé rẹ̀ ègún régé. Yẹ́lá bọ́ tó.
Bóòlù ó sì bá ń tolé ayé.
Má bọ́ tó.
Ọjọ́ mọ̀lẹ́bí mi.
Tó ìgbà mìíràn kì í ayé ẹ̀ka ti dojú ká ti rí bẹ́ẹ̀ yìí. Èmi lábọ́ tó ọ̀gbẹ́ni ilé ayé kò é òyì bẹ́ẹ̀ lè ṣe rí o. Bọ̀bá ẹ̀ lè ṣe sorí kọ̀ máa gbé ọ débẹ̀.
Ìwọ gangan gangan ò mójútó lé ayé
Mo mójútó ayé ara mi láyé àmì gúrégé ìwọ gangan ní kùsì lọ wọ́n ló yí ilẹ̀kùn ẹ̀ tẹ̀lé kọjá bọ̀ lórí burúkú.
O sì dákun gbẹnu sọ̀hún ìwọ tó ń wá ọ̀sùn. Àtẹ̀mí tí mo ní odidi ilé tí mò ń gbé. Dákun ta ní mójútó ayé ara rẹ̀ nínú àwa méjèèjì?
Ìtumọ̀ ní ìsìnkú mi ìlú lé àbí? Mo nílé sàkúrẹ̀.
Àkúrẹ́ ló lè mẹ́kùn. Kì í sí Àkúrẹ́ ló lè mẹ́kùn wọ́n nílé sí. Sórí ìmọ̀ sọ ìmọ̀ tútù sọ omi Fúnkẹ́ òun làyàn mi. Omi Fúnkẹ́ òun lẹ̀mí mi. A ní ilé fún mi Fúnkẹ́ lẹ̀.
Tí máa fún ọ bá mẹ́nu kí n má fi gómìn kú ọ jẹ mọ́ jẹ́. Ṣùgbọ́n kò má tẹnu sọ̀rọ̀ kú ọ gbà mí yóò tì ọ́ sínú iná. Ọ̀rẹ́ mi mi yóò tì ọ́ sẹ́kùn pajẹ́. Àmọ̀ràn kò má ti gba èèyàn gidi dídúlé mi ni máa gbà ọ́. Wèrè Abíọ́lá ní atẹnujẹ́ ní o. Ṣùgbọ́n èmi kò tí yòó mi mí gbèsè òyìn kankan.
Ibi tí n ti mọ̀ pé ọ̀rẹ́ gidi ni ọ́ pẹ̀lú gbogbo ohun tí mo ṣe lọ́jọ́ òní o, tí mo fi ìgbálẹ̀ lé ọ, tí mo sọ̀rọ̀ sí yín, tí mo ṣépè fún yín, ó tún wá.
Màá wà torí ìgbà kan ìgbà kan tí mo ṣe jíjẹ náà ìwọ náà lè bọ́ wa. Ìwọ lílú lé o. Ṣèbí ìrẹ́ olóúnjẹ làárẹ̀ tí látọ̀rọ̀ kẹ́yà ẹ́. Ṣùgbọ́n àsìkò tirẹ̀ lẹ́yà ẹ́ kò bá ti yá kò bá ti dé oúnjẹ rẹ̀ á padà gbélẹ̀. Ẹ̀rá kìí ṣe náwó mẹ́ bá wí o. Wọ́n ṣe náwó kan padà fún ọ lóúnjẹ ọ̀nà mẹ́ bá wí o. Ọ̀tẹ̀ ní fọ́fọ́ ká tọrọ lọ́wọ́ nìyàn kí fún ọ lásìkò. Ọ̀tẹ̀ ní fọ́fọ́ kí ká tọrọ lọ́wọ́ ni kí mo fún ọ lásìkò ṣùgbọ́n àsìkò ní ọ̀dọ̀gbà ká wúlò torí olórí burúkú eré kan wà kọjá ọ̀fẹ́ àfúre o. Ọ̀rẹ́ àfà ṣe kíní bẹ́ẹ̀ ṣùgbọ́n ọ̀tí ọ̀ lè ní kọ̀bá ti yá kàá ti ṣoríire mọ́ ọ lọ́wọ́ àmọ́ fọ ọ̀nà ọmọ òkè ṣe nínú ayé.
Jáde tán jáde tán ńlọ mọ ọ̀rọ̀ sórí gbogbo ẹjọ́ tó sọ kò bá mi rárá. Kí n fẹ́ òrèké. Kí n fẹ́ òrèké.
Òrèké òrèké lẹ́wà ọmọ tèmi o.
Ó sì mọ́ lọ mọ́ lọ lé.
Ṣé mi nù mẹ́nu kankan ló kì mọ́ sí ìrẹ́nu gbá.
Wọ́n tún fẹnu gbá nǹkan ẹ fẹnu gbá lẹ̀lẹ̀ bó bá lè fẹnu gbá lẹ̀lẹ̀ àní ìfẹ́ òrèké mọ́. Ìfẹ́ òrèké mọ́ wọ́n mọ́ lọ. Mú kan nínú kó o mú nǹkan kó fẹnu gbá nǹkan kí n mọ́ fẹ́ òrèké àbí kó mọ́ fẹnu gbá nǹkan kí n fẹ́ òrèké.
Wà fún òrèké ṣùgbọ́n kò àti fún òrèké gangan láàdáa kìmí náà ṣùgbọ́n òrèké náà.
Mọ́ lọ lé rẹ̀. Ọ̀nà lé rẹ̀ kọ́ ló.
Wọ́n bínú.
Ibo.
Olóògùn òrèké ó ti kó sí mi lọ́kàn.
Èrò èrò tí ròdò ẹ mọ̀mọ́ yàgbá ń kọ́ lólùfẹ́ mi mo fẹ́ dẹnu o.
Ayọ̀ mi sì kún nítorí pé ìgbín mi tẹnu mọ́
Ìgbín rẹ tẹnu mọ́ kí ó dùn. Wọ́n mọ̀ rò bí ipò ògùn rẹ ló mú mi. Bí ìbá ṣe pé àwọn ọ̀rẹ́ mi ó jẹ́ pé wọn ò jẹ́ ń gbádùn, wọn ò jẹ́ ń sùn, wọ́n mọ̀ sọ pé títorí kí ní í ṣe. Àti wípé ó mọ̀ tún nídìí.
Ó nídìí.
Bẹ́ẹ̀ ni.
Kí nìdí?
Ìdíkìdí kó o bá wa fẹ́ ẹ ní. Nǹkan àlàlà ńlálá.
Àgúnlá àgúntẹ̀.
Òrékè lẹ́wà mi. Ṣé dáadáa ni ìyá rẹ̀ ń kọ́?
Lákìtúndé, ìyá yìí ló wà.
Níbo ni ìbá wà?
Ó dáa, dákun jẹ́ n rí ọ.
Òrékè, mọ́ bínú, mọ́ bínú jẹ́.
Lákìtúndé, èmi ló wá sí ọ tó rojú koko báyìí.
Bójú mi ṣe rí nù.
Lákìtúndé ìfẹ́.
Dákun, kí ló bá wá? Kí ló fẹ́ sọ? Ṣàlàyé inú rẹ.
Lákìtúndé, ṣé mo dàgbọ̀nsẹ̀ sára ni? Èmi mọ̀ ni.
Ìwọ ta ni? Àti tàtún. Sọ̀rọ̀ ẹnu tẹnu rẹ ó jẹ.
Lákìtúndé yìí rí ọ látọ̀sẹ̀ méjì, kí ló ṣẹlẹ̀? Sáwọn èèyàn ń fún ọ, ta ní pé ẹ̀kọ́ ìbànújẹ́ fún ọ Lákìtúndé?
Ọ̀sán méjì.
Ọ̀sẹ̀ 2 ló dùn, òṣùpá kan ní lọ. Bẹ́ẹ̀ ni, ìbá tún kò lóṣùpá kan ń lọ́dún. Dákun, bẹ́ẹ̀mi àti rẹ bá fẹ́ra, kí lọmọ ò máa jẹ? Kí lèmi àti rẹ ò máa jẹ? Mi ti pò sókè rajà.
Mo fò sókè rajà. Lákíntúndé. Ṣé torí kinní tó jókòó ni wọ́n ṣe ní òfò sókè rajà? Gbogbo ìlérí tó ṣe fún mi ń kọ́, Lákíntúndé.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀fẹ́ mi rẹ kó dàbí afẹ́fẹ́ tí ń fẹ́ lọ.
Lákíntúndé, ìfẹ́ mi.
Dákun mọ́ fún mi.
Rẹ ni.
Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀fẹ́ mi rẹ kó dàbí ajíṣàlálà tó fi lálàá ni.
Àlá?
Bẹ́ẹ̀ni.
Lákíntúndé, lẹ́nu rẹ. Lákíntúndé, mọ̀ fi mí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi.
Oríkè.
Ó ní ẹ pàṣẹ fún jà lọ.
Èmi.
Aláwọ̀rọ̀ aláṣẹ ọ̀sùn o, èmi kọ́ rẹ̀ yẹ̀yẹ́ o.
Ọmọ àlògùn fún yàn.
Oògùn burúkú ń bẹ lọ́wọ́ wọn.
Gbogbo àwọn ẹ̀gúsí àìfọ́ tí mo ti jẹ yóò ti bu lẹ́búlẹ́bú sí. Ṣùgbọ́n ìwọ gangan mo nífẹ̀ẹ́. Ibùdó yẹ kó pa mí, yóò pa wá, náà yóò pa wá.
Nígbà mi ṣé ìbàjẹ́ káwọn aráalé wa yìí máa mọ̀ pé ọ̀gá máa ń ní wèrè àmì Fúnkẹ́.
Dákun, Lákíntúndé, mo ti ń wá kiri láti bí ọ̀sẹ̀ 2. Kódà yóò ti tó sùn kan tí ì bá sarán.
Àwọn tí ń ṣàrán, ó ti ju oṣù kan lọ. Tẹ́mi gan ti fojú mi gan ní ẹ̀ báyìí, ó ti lé lóṣùpá 6.
Òṣùpá 6. Ẹjọ́ ń rìnrìn àrè káàkiri ìgboro kọ́ ni.
Èmi rìnrìn àrè, èmi rìnrìn àrè. Gbogbo orin tí mo rìn tí èmi àti jáde tán ni, èmi àti jáde tán lájọ máa ń jáde tán. Ṣé o rí Akíntúndé, ó ti làgàtà láàrin wa. Akíntúndé sì náà rẹwà mọ́ sọmọ wa nìyẹn. Èmi kan máa ń jẹ́ kó máa ń wò pé kí ló rí lára ẹ̀ gan. Ẹ̀yin obìnrin, ojú tẹ́ ẹ̀ kẹ́ ẹ̀ fi ríran òun lè fi ń tẹ̀lé.
Sógbẹnu òfò sọ́hùn. O sì mọ̀ pé olólùfẹ́ mi ló ń bá wí báyìí. O mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Lákíntúndé tó. Àbúrò ọ̀rẹ́ kọ́ rẹ̀ wò wá nílé kan Lákíntúndé ní.
Ajá tó bá máa sọnù tẹ́lẹ̀ ẹnì gbẹ́fọ̀rẹ́ ọlọ́dẹ.
Ẹbí rẹ kọ́.
Ẹbí ta wá ni.
Mo sì máa ń sọ fún ọ pẹ̀lú ajá ní yan ajá lọ́rẹ̀ẹ́.
Ẹ èmi lajá. Ẹ ó yẹ kó fi mí ewúrẹ́ ni kí n má ṣe mẹ́ẹ̀ kiri. Àmọ́ àbọ̀ àbá lọ̀rọ̀ tiẹ̀. Ojú tẹ́ kẹ́yìn náà fi ríran òun lè fi ń tẹ̀lé. Ṣé orí tó bá ń sọ̀rọ̀ ọmọ? Sọmọ làkítúndé yẹn. Ṣàkítúndé wà nù. Ṣó jẹ́ kí n gbé ẹ débẹ̀?
Mo ń gbọ́.
Ìròyìn tó sanwó fún Akíntúndé ti ṣe mí o.
Ṣe mí.
Ó jọ kíní létí ẹ, o ò ní fẹ́ gbọ́. Ìwọ náà ò ní fẹ́ gbọ́. Ajá tó bá máa sọnù náà ni ẹnì gbọ́ fèrè ọlọ́dẹ. Ṣé orí Akíntúndé tó bá rọ́mọ tó ń tẹ̀lé lẹ́sẹ̀ yìí? Ọmọ tó ń tẹ̀lé lẹ́sẹ̀ yìí.
Ọmọ.
Mo lè sọ pé.
Ṣé kì í ṣe kíní dẹ̀mùdẹ̀mù tí mo bá lọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ kìíní àná?
Ǹjẹ́ ìdá kí ọ̀ máa pààrọ̀ ni Ọlọ́run rí mi o. Ǹjẹ́ ò ṣe dá kí ọ̀ máa kò tí ẹ̀ ń ṣe ọmọ gan. Ìyá ìyá kẹ̀ kí lèmi gan sọ yìí. Ìyá láàyà tó bá ń sọ̀rọ̀ ìyá lákùyà òun lẹni tó ń tẹ̀lé ṣe ti fi wọ ọlọmọ tó dúró yìí. Ọmọ iwájú ẹ tó dúró re ẹ̀yìn gbogbo ẹ̀ ló wà nǹkan pé àmọ́ nítorí ẹ̀kẹ́ fi ríran ẹ máa fi tẹ́lẹ̀. Èmi gan nígbà mi gan tí bá ń wo jígí mo máa ń wò pé sọmọkùnrin ló ga tó sígbọ̀n lẹ̀ yìí, ṣe bọ́mọ rèé, ṣe bọ́mọ ló tàn yìí. Kó bá ọkùnrin sọ̀rọ̀ kóbìnrin kọkùnrin ó dúró. Àmọ́ ṣó mọ̀ pé torí tiẹ̀ yìí ìwọ omi Fúnkẹ́ yìí torí tiẹ̀ mo ṣe ń yà fọkàn nítorí pé kí ni mi ìfẹ́ sọ ẹ́ dúpọ̀ ọ̀sán gangan. Ó dà pé mo ti ní.
Omi Fúnkẹ́.
Ó sì yóò yí ọ o. Ìfẹ́ tó ń gbóná tó ń gbóná yìí, òpin rẹ̀ kó má lọ já sóhun tèmi ò rò ó.
Kò ní já sí nǹkan kan, àní ò ní já síbẹ̀.
Má dàmí o, torí ẹni dalẹ̀ ẹ́ dalẹ̀ o.
Ẹbọ tó o gbé yìí, nígbà tó o gbé ẹbọ ọ̀hún, ọ̀rá pẹ̀rẹ̀ kankan àbí ọ̀rá pẹ̀rẹ̀ kankan nígbà tó gbẹ́bọ ọ̀hún?
Bàbá, Mo rápẹrẹ o, ṣàdédé tí mo gbé ẹbọ ńlẹ̀, n kò Ṣàdé rí i pé orí mi fúyẹ́, gbogbo ara mi ṣe gàì gàì.
Kò lè ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Sọ̀rọ̀ ẹbọ ọ̀hún tó gbé yẹn, ó dá lálùpàídà pàbídà sọ́bídíyé ní sórí ẹbọ tó gbé òun tí kì bá ṣe pé wọ́n náà ní ohun tó jẹ tẹ́lẹ̀ kùn ní. Àfàìmọ̀ kó bá ti jẹ́ pé ọ ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. Sọ wá yẹ ẹbọ yìí o, fi kọ́ra kọ́ nì.
Fi kan ra kan, bàbá, kò yé mi.
Wo, fi kọ́ra kọ́ tí mò ń wí fún ọ. Sórí ẹbọ tó gbé yìí, ilé ọmọ tiẹ̀ tó yẹ kó fi dọlọ́mọ láyé, òun náà ti fi di.
Bàbá!
Òun náà ti fi di.
Ìlú bí mọ́mọ́.
Bọ́ ọ bá gbọ́ pa òjò lórọ̀ lórí òrùlé rẹ̀. Wo, àwọn ìyá mi ò ní ṣe oore fún yàn kọ́ máa fi gbẹ̀jẹ́ o. Àwọn afúnni lẹ́dìí ẹsẹ̀ fi di odidi ẹran lọ́wọ́ ẹni.
Bàbá, ẹ mọ̀ burú o. Kí ló dé tẹ́ ẹ sọ fún mi? Kí ló dé tẹ́ ẹ ṣàlàyé fún mi?
Wọn náà má kọ́ ludò ló kọ́ ludò. Ṣé ńgbà tó kọ́ ludò tán, ṣé wọ́n béèrè kí wọ́n tó kọ́ ludò?
Sẹ́yìn ṣàlàyé fún mi kẹ́ tó ní gbẹ́bọ
ni. Ṣé wọn náà béèrè kọ́ tó kọ́ ludò ni?
Akíntúndé, owó mìíràn ni.
Fúnkẹ́, ṣebí mi rí, ìwọ sì rí, ọ̀rọ̀ yóò dàbí àṣírí láàrin èmi rẹ.
Àṣírí? Akíntúndé, àṣírí lẹ́nu rẹ.
Bó o bá tiẹ̀ lè bímọ mọ́, ṣebí mi rí, ẹbí mi mo sì fa gbogbo ohun tó ṣẹlẹ̀. Ń gbà bẹ́ẹ̀.
Mo gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé tí wọ́n bá gbà bẹ́ẹ̀, ṣé ìyá mi rẹ fẹ́ gbà bẹ́ẹ̀ ni?
Bó o bá jèrè ọkọ, ó jèrè ọmọ. Ń ṣe bí ọkọ, ń sì tún ṣe bí ọmọ fún ọ. Omi Fúnkẹ́.
Dákun jẹ́.
Bí ìyá mi rẹ ọba gbà, á kò sókè lọ rí rajà. Á lọ rí fẹ́ra wa, bọ́ọ̀bà fẹ́ ká fẹ́ra wa lẹ̀ yìí, á lọ rí fẹ́ra wa lẹ̀ ọ̀hún.
Ṣó mọ̀ pé ìwọ ló ń sọ nísìn?
Èmi mo sọ.
Ọ̀ ní ṣẹ̀sìn ọkọ mi ò ní ṣẹ̀sìn. Ọ̀hún ṣáà wò ó, Omífúnkẹ́. Ẹbọ kan ò ní lè kó kọjá kú. Kí ló wá ṣẹlẹ̀? Kí ní fẹ́ pàgbà tá à ní bá pọ̀ lórí rẹ̀ ńbẹ̀? Jẹ́ ń gbọ́, dákun. Ẹ igbe òní ọ̀dákẹ́ ní.
Ìyá mi. Lákìtúndé.
Ẹ àfẹ́sọ́nà rẹ kì í ṣàlejò mi.
Ọlọ́run ò ṣe mí mọ́.
Bí ó bá lóun ò fẹ́ ọmọ yín wá ní kó wá máa wẹkún mu bíi tí ó fọ́ lójú torí rẹ̀. Ilé ayé la ti báyìí o. Òótọ́ ni ó dùn ún, ṣùgbọ́n bó o bá rò díẹ̀ ó ti gbọ́kàn kúrò ńbẹ̀. Ilé ayé la ti bá. Kọkùnrin lóun ò fọ́bìnrin mọ́, kóbìnrin náà lóun ò fọ́kùnrin mọ́, yóò sì rí tiẹ̀. Àbí àwọn tó ti fẹ́ra wọn lé pàápàá, àwọn láwọn ò fẹ́ra wọn mọ́. Nígbà tó lọ́wọ́n bá kọ́ wọn pọ̀, tẹ́lẹ̀jọ ọkọ wọn pọ̀. Ìyẹn wá tó èyí tó wà sunkúnsunkún tá bẹ́ẹ̀ ọ̀bẹ́ ò tó ní dákẹ́.
Kì í ṣe òun nìkan.
Àwọn gbọ́.
Ìyá mi tèmi ti bá mi o. Ẹ̀rọ sí ọjọ́ kìíní àná tí ìwálé.
Ẹ mo sì ní má sí bá wọn.
Tí mo ní mo sọ ọ̀nà Lákìtúndé.
Ẹ mo sì ní má sí bẹ́ẹ̀ mọ́.
Ara rẹ̀ ò yá ni. Ọmọ Ọlọ́run wá ní kí n bá Lákìtúndé gbẹ́bọ. Ìgbà tí mo gbẹ́bọ tán, wọ́n wá ní ilé ìbímọ mọ́.
Omífúnkẹ́.
Ìyá mi.
Omífúnkẹ́.
Ìyá mi.
Omífúnkẹ́. Ó sì tún ń dáhùn. Bí mo ti ń pè ó tún ń dáhùn. Omífúnkẹ́, ó ti pa ń sáyè. Má jẹ́ kẹ́kùnrùn. Nígbà mo bí ọ tí wọ́n sọ fún wọn pé wọ́n lè bíyàn. Omífúnkẹ́, bàbá mà wí fọmọ ẹni àgbọ̀. Omífúnkẹ́, mo mọ̀ sọ fún wọn wípé kó o ṣóore ṣe, mo mọ̀ sọ fún wọn. Omífúnkẹ́, kí ló dé tó ya létí lápá báyìí? Ìwọ rèé gbẹ́bọ, wọ́n wá ní fẹ̀mí rẹ̀mí. Ọmọkùnrin tí wọ́n lòun ò lè fẹ́ ọmọ ń gbò tí mọ̀ ẹ́ pò ti pa ọ́ sáyé. Omífúnkẹ́, ó ti pa mí. Omífúnkẹ́, ó ti pa mí.
Ìyá mi, kí ló dé?
Ẹ gbàgbé o! Ìyá mi! Ẹ gbàgbé o, ìyá ọmọdà! Ìyá mi!
Ìyá wa.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ẹ̀yin náà Sẹ́yìn náà ti rójú ayé.
bó ṣe rí nìyí.
Ẹ ti rí ìdí tí mo fi ń ṣe báyìí. Ẹ.
Òréré là ń wa kì í ráyè, géńgé la dáhùn ṣe tó mọ ewé rè. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ òun láwọ àtàn. Adífá fún àtàn lọ́jọ́ tó ń sunkún tó lóhùn ò lénìyàn. Òréré là máa wà ò ní ráyè, géńgé la dáhùn ṣe tó mọ ewé rè. Ìyá wa, bí olórí burúkú bá fi ọṣẹ náà yín wẹrí, burúkú orí wọn kì í mọ̀. Bí olòṣì bá fi ọṣẹ gbẹ̀fà wẹsẹ̀, òṣì ẹsẹ̀ wọn ò ní tibẹ̀ kú ò. Ṣe bí oníṣègùn tó fẹ́ gún ọṣẹ kádàrá rẹ̀ nítànjẹ. Àmọ́ síbẹ̀ ó jèbúrẹ́ náà ni.
Wọ́n ní kì í bínú kì í bínú, ọmọ ẹlẹ́nìyàn nífà o.
Ọmọ àlè náà là á bẹ̀ tí kì í gbọ́. Ah, wo akọni olójú ẹkún, ìkànnì tàwọn àgbà mú mi ojú rẹ.
Ìlẹ́nu bí ó ti bá kúlù, àbákú lọ sẹ́wúrẹ́.
Awo wọn ní purọ́purọ́ kú sójú eérú, ṣèkàṣèkà sùn wọn lọ sẹ̀sáàrò, ṣòtítọ́ ṣòtítọ́ nìkan ló kú lásì sínú pósí dẹ́.
Pósí idẹ ni lóòótọ́, nítorí pé olóòótọ́ tí ń bẹ láyé ogún ni. Ṣìkàṣìkà ibẹ̀ mẹ́ ní òun mọ níwọ̀n ẹgbẹ̀fà. Ọjọ́ ẹ̀san ò lọ títí ni ò jẹ́ kọ́ràn gbogbo dùn ni. Òun ló dé fá fún akápò, ló dé wá fún ọ̀rọ̀ gbogbo tí ń dun akápò, bẹ́ẹ̀ ni òkú fá. Ohun tó bá ń dùn ó máa rò forí rẹ nítorí.
Ọ̀rẹ́ yèyé o! Ọ̀rẹ́ yèyé o! Ọ̀rẹ́ yèyé Ọ̀ṣun o! Ọ̀ṣun ẹni mú gbàgádà yẹyẹ ọmọ. Yèyé mi alágbólódò. Yèyé mi ọlọ́wọ́ aró. Yèyé mi arẹwà obìnrin. Ṣèbá jọjẹ lọ́rẹ́wẹ́. Àjọsùn lẹ́kìtàn. Ọ̀ṣun mọ́kàn mi sílẹ̀. Yèyé mi agbọ́mọlà olómi tútù. Yèyé mi àjímọ́rọ̀rọ̀. Ọ̀ṣun!
Omi bùnkẹ́ o, ẹ̀rù bàbá ẹ̀rù, ìjọ̀gbọ̀n bàbá ìjọ̀gbọ̀n, ìyọnu bàbá ìyọnu. Àní àgbà fáwọn múnimúni, àní ìyá níbi gbogbo tí kì í ṣe ìka, àní bàbá níye níye, omi bùnkẹ́ o, òbí. Bá mi jà omi o, olówó ẹjọ́ wọ́n fọ́ mi dà sínú mi o, ẹ̀rí ọlọ́mọ yọyọ.
Yeah!
Ọ̀rẹ́ yẹyẹ
Ẹ mọ́ kú ojú òpó dí.
Àfìmọ̀gbó kú ẹnu sà ń ṣẹ̀jẹ̀.
Ó sún wá já ọ̀run dọ̀pá.
Omífúnkẹ́ lọ.
Ó lọ sọ́run àrèmọ́bọ̀.
Omi bùnkẹ́ o, ẹ̀rù bàbá ẹ̀rù, ìjọ̀gbọ̀n bàbá ìjọ̀gbọ̀n, ìyọnu bàbá ìyọnu. Àlẹ́ àgbà fáwọn.